Òfin wípé irú ọmọ bẹ́ẹ̀ ó ti di ọmọ nípasẹ̀ ìfúnnilọ́yàn fún irú bàbá bẹ́ẹ̀, fún irú ọkọ ìyá bẹ́ẹ̀, àbí fún irú afúnilọ́yàn bẹ́ẹ̀. Ìyàwó Aisha sọ fún wa pé wà ní Al-Qur'an, ṣùgbọ́n gẹ́gẹ́ bá ti ṣàlàyé nínú ọ̀kan nínú an-naskh, ọ̀nà ẹ̀ ni naskhu al-lafzi wal-hukmi ma'a, àti gbólóhùn rẹ̀ àti ìdájọ́ rẹ̀ ó lè parẹ́. Àwọn àlàyé ti wá ní orí eléyìí. Ọlọ́wọ́ sọ pé alam ta'lam anna Allaha ala kulli shay'in qadir. Olúwa ní rẹ̀ Muhammad, ẹbí wọ́n mà ipe Ọlọ́run ọba ọba alágbára lórí gbogbo nǹkan ni. Yani annahu qadirun ala ta'widika mimma nasakhat. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ní tó bá wù ló lè yí padà nínú òfin rẹ̀. Àwọn Yahudi táwọn ń dẹnu sí ọ̀rọ̀ Ọlọ́run ọba pé kí ló fà á tí wọ́n ń pa òfin kan rẹ́, tí wọ́n ń fi òfin kan tí wọ́n ń fi kalẹ̀. Ọlọ́ba ń sọ wípé Ọlọ́run ọba ọba alágbára ni lórí gbogbo nǹkan. Eléyìí níbi tí a dúró sí ní ọ̀sẹ̀ tó kọjá. Lẹ́ni insha Allah ta'ala a máa tẹ̀síwájú ní inú àyà 107 gẹ́gẹ́ bí àwọn àfá wọn ṣe kà fún wa. Olúwa ní alam ta'lam anna Allaha lahu mulku samawati wal ard wa ma lakum min dunillahi min waliyyin wala nasir. Àyà 107, ọlọ́ọ̀bá ní alam ta'lam. Ọlọ́ọ̀ ní ṣé wà nábì ṣó wà máa ní anna Allaha lahu mulku samawati wal ard. Ipe Ọlọ́run ọba òun ló jẹ́ ọba sánmà, ìjọba lórí sánmà àti ilẹ̀ Ọlọ́run ọba nìkan ni. Wa ma lakum min dunillahi, kò dẹ̀ sí fún yín lẹ́yìn Ọlọ́run ọba àbítayọ Ọlọ́run, min waliyyin wala nasir, ẹ lẹ́nìkan tó lè ṣàmójútó yín, bákan náà ẹ ní ẹnìkan tó lè ṣe ìrànlọ́wọ́ fún yín. Àyà yìí Ọlọ́run ọba subhanahu wa ta'ala ọlọ́ọ̀bá ń sọ fún wa nítẹ̀síwájú ìṣe àfihànilẹ̀ agbára Ọlọ́run ọba subhanahu wa ta'ala àti ìṣe ìsìbáàtù mọ́lùkì rẹ̀. Ọlọ́ọ̀bá ń fi ìjálágbára lórí gbogbo nǹkan òfin rinlẹ̀. Bákan náà ìjọba lórí gbogbo nǹkan ọlọ́ọ̀bá fi rinlẹ̀. Lábẹ́ ìjọba Ọlọ́run, lábẹ́ agbára Ọlọ́run ọba, èyí tó bá wù iná ló lè yí padà nínú òfin rẹ̀. La yus'alu amma yaf'al wa hum yus'alun. Kò sẹ́ni tó lè bi Ọlọ́run pé kí ló fà tó fi ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ọba ni ó bi àwọn ẹ̀dá, kò sẹ́ni tó lè bi Ọlọ́run ọba, torí pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ghaniyyun anil alamin. Ọlọ́ba ni alam ta'lam, Ọlọ́run ànábì ṣó wa mẹ́ni anna Allaha lahu mulku samawati wal ard, ipe tí Ọlọ́run ọba ní ìjẹ́ ọba, ìjẹ́ ọba sánmà, ìjẹ́ ọba ilẹ̀. Wa ma lakum min dunillahi min waliyyin wala nasir. Kò dẹ̀ sí fún yín tayọ Ọlọ́run ọba ẹnìkan tó lè jẹ́ alámòjútó yín àti ẹnìkan tó lè jẹ́ olùrànlọ́wọ́ yín. Àfọ́ àgbà Imam Tabari nígbà tí wọ́n ń ṣe àlàyé áyà yìí, wọ́n ní in qala lana qailun, tẹ́nìkan bá sọ fún wa wípé gbólóhùn ọlọ́ba tó pé alam ta'lam, ṣé wọn ànábì ṣó wa mẹ́ni? Wọ́n ní fa in qala lana qailun, tẹ́nìkan bá sọ pé awalam yakun rasulullahi ya'lamu anna Allaha ala kulli shay'in qadir, ṣe bí ànábì ebó mọ̀ pé Ọlọ́run bá lágbára lórí gbogbo nǹkan. Wa anna Allaha lahu mulku samawati wal ard, pé Ọlọ́run ọba náà sì ni ó jẹ́ ọba sánmà, òun ló jọba lórí sánmà, òun ló jọba lórí ilẹ̀, òun lọ́ba ní gbogbo sánmà, òun lọ́ba lórí gbogbo ilẹ̀ àti tí ń bẹ láàrin wọn. Ibn Jarir at-Tabari wọ́n ní tẹ́nìkan bá wá bí wá léèrè pé ìbéèrè tọ́lọ̀ ń dojú ẹ̀kọ́ ànábì pé alam ta'lam, ṣé wà ànábì ṣó mọ̀ ní anna Allaha lahu mulku samawati wal ard, pé Ọlọ́run ọba òun ló ní ọba, òun lọ́ba ní sánmà, òun lọ́ba lórí ilẹ̀.
Bákan náà, sóò wa mọ̀ ní pé Ọlọ́run ọba, ọba tó lágbára lórí gbogbo nǹkan ni. Tá a bá mú àyà yìí, tá a bá mú mọ́ èyí tí ibi tá a parí ẹ̀ sí, alam ta'lam anna Allaha ala kulli shay'in qadir. Ṣe alam ta'lam náà ni, alam ta'lam anna Allaha lahu mulku samawati wal ard. Ṣé ìwọ ànábì, ṣé o mọ̀ ní pé Ọlọ́run ọba ni ló ní mulku, òun lọ́ba lórí sánmà, òun lọ́ba lórí ilẹ̀? Ibn Jarir ní tẹ́nìkan bá bí wá bẹ̀rùn, tẹ́nìkan bá bí wá ní béèrè pé kí ló fà á tọ́lọ́run bá ń dojú béèrè ikọ̀ ànábì pé ṣó o wà máa ní, tá a sì mọ̀ pé ànábì mọ̀ pé Ọlọ́run ọba lálágbára lórí gbogbo nǹkan, a sì mọ̀ pé ànábì mọ̀ pé Ọlọ́run ọba òun ni ó jẹ́ ọba ní sánmà, òun ló jọba ní orí ilẹ̀. Òun ni qila bala, wọ́n ní bẹ́ẹ̀ ni. Faqad kana ba'duhum yaqul, ó ní arínú àwọn onímọ̀ tí wọ́n sọ yìí pé innama dhalika min Allahi jalla thana'uhu khabarun an anna Muhammadan qad alima dhalik. Ó ní pé arínú àwọn onímọ̀ tí wọ́n sọ yìí pé Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala, Ọlọ́hun Ọba ń fún wa nírò ipe ànábì mọ̀ bẹ́ẹ̀, walakinahu, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wáyé, akhraja al-kalam makhraja at-taqrir kama taf'alu mithlahu al-arab fi khitabi ba'diha ba'da. Wọ́n ní ọ̀rọ̀ yẹn wá níwà pé ìbéèrè ni, ṣùgbọ́n ìbéèrè tá a fi ń firin lẹ̀ ni pé wà nábì kò dàrú mọ́ ọ lọ́wọ́, ó ma a jẹ́ pé ó wá ní sùúrọ̀ béèrè ni náà sọ pé al-istifhamu huna istifhamun taqririyyun, pé ọlọ́ba fi rinlẹ̀ pé kò dàrú mọ́ wa nábì lójú, kìí ṣe nǹkan tó ṣókùnkùn fún wa Muhammad pé bọ́lọ́mọba bí ó ṣe rí òun lélẹ́yìí. Tábáwo eléyìí, eléyìí náà ni àlàyé èyí tí a ṣe ní ṣókí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa sóra yìí, nípa àyà èyí. So ẹwọ́n tí Sheikh wa Ibn Uthaymin alayhi rahmatullah, ẹwọ́n nǹkan tí wọ́n sọ nípa rẹ̀. Wọ́n ní gbólóhùn Ọlọ́run bá tó sọ pé alam ta'lam anna Allaha ala kulli shay'in qadir, wọ́n ní tọ́lọ̀ bá ń sọ fún anna Allaha wahdahu alladhi lahu mulku samawati wal ard, pé Ọlọ́run ọba yìí, ọba tó jẹ́ pé ìjọba sánmà àtilẹ̀, ìkápá ni Ọlọ́run ọba ló wà. Pé eléyìí kìí ṣe nǹkan tí Ànábì wa sallallahu alaihi wasallam, kìí ṣe nǹkan tí ó mọ̀. Ló fi jẹ́ pé ìgbà táwọn ń ṣàlàyé, wọ́n sọ yí pé àyà yìí, èyí tọ́lọ́run ọba ń sọ fún wa ń bẹ̀, ó ní taqrir umum mulkillah, pé ìjẹ́ ọba Ọlọ́run ọba, Ọlọ́run ọba fi rinlẹ̀. Ó tún wọ́n sí pé nǹkan tó yí Ànábì wa sallallahu alaihi wasallam, Ọlọ́run ọba kan tún fi rinlẹ̀ fún ibi ó dá wa Ànábì, ó dá olójú bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ibn Jarir at-Tabari, àwọn gbà yí pé irú tàwílù ìtumọ̀ báyìí, wọ́n ní wa hadha qawlun la wajha lahu indana. Wọ́n ní àwọn ò rí nídìí fún, àwọn ò rí ojú táwọn lè gbé ọ̀rọ̀ yìí sí lọ́dọ̀ àwọn. Wọ́n ní wa dhalika anna qawlahu jalla thana'uhu alam ta'lam innama ma'nahu amma alimta. Lédè Lárúbáwá, èyí tí gbólóhùn alam ta'lam mean, òun náà ni ṣé ò wá mà ní, ṣé ò wá mà òun ni. Wọ́n ní wa huwa arfu jahadin udkhila alayhi arfu istifham, wa hurufu al-istifham innama tudkhalu fi al-kalam imma bima'na al-istithbat wa imma bima'na an-nafyi. Fa amma bima'na al-ithbat fadhalika ghayru ma'rufin fi kalam al-arab, wala siyama idha udkhilat ala huruf al-jahad, walakin dhalika indi, wa in kana dhahara ظهور الخطاب للنبي فإنما هو معني به أصحابه الذين قال لهم الله عز وجل ولا لا تقولوا راعنا وقولوا انظرنا. Mo kàn fẹ́ fi eléyìí ṣe fáìdà ni. Ẹ̀rí pé ní ọ̀sẹ̀ tó lọ, a ní istifhamu tó wà níbi alam ta'lam, istifhamun taqriri, pé ọlọ́ba sọ pé ìwà ànábì, ó ti dá ọlọ́jú, ó mà kò ń ṣe ìbéèrè pé amma alimta. Ṣùgbọ́n Ibn Jarir at-Tabari, àwọn amúwájú mi wá, wọ́n níwájú mi tó wà ní pé tọ́lọ́wọ́ sí alam ta'lam, Wọ́n ní Ọlọ́run ọba dojú ọ̀rọ̀ yẹn kọ anábì sallallahu alaihi wasallam, fa innama huwa ma'niyyun bihi ashabuhu. Ṣùgbọ́n àwọn tọ́lọ́run ọba ń bá sọ̀rọ̀ ní làwọn sàábé rẹ̀. Nítorí pé tẹ bá wo áyà yẹn, ẹwù bí tá ti dé, la taqulu ra'ina, ọlọ́ni gbólóhùn ra'ina, ẹ̀yin sàábé ẹ má sọ. Tó bá dé pé nǹkan tó ń àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn mùsùlùmí àtàwọn Yahudi, tó bá yẹ pé ní Ọlọ́run ọba ń sọ Alukurani kalẹ̀ lé lórí fún anábì sallallahu alaihi wasallam, àti pé alam ta'lam nìyẹn, èyí tó ń túmọ̀ sí òun ni pé ẹ̀yin sàábé sẹ́yìn ò máa ní. Àjẹ́ pé ìgbé nígbé pé ànábì lọ́lọ́run ọba ń bá wí, muttafaqun alayhi, gbogbo àwọn mọ̀ pé ànábì Ọlọ́run ọba ó ti fi yé pé òun lágbára lórí gbogbo nǹkan. Ànábì sallallahu alaihi wasallam ó mọ̀ pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala òun ló ní ìjọba, oníṣèjọba sánmà àtilẹ̀. Ṣùgbọ́n àwọn sàhábà ànábì Muhammad tó dé pé ọ̀rọ̀ ń pa àwọn àtàwọn Yahudi pọ̀ lọ́lọ́ba sọ pé alam ta'lam, ṣé ẹ̀yin ò mọ̀ ni ibi ọba tó jẹ́ pé ó yí kíbla padà, in tó bá wù ló lè ṣe. Bó ṣe yí kíbla padà yẹn kò sí láì fi kankan bẹ́ẹ̀, nítorí pé Ọlọ́run á ṣe ìfìbáàtù nǹkan méjì. Ìfìbáàtù qudratihi, ó ṣàfihàn ilẹ̀ agbára rẹ̀. Ẹgbẹ́ ẹni tó bá lágbára, ẹni tó bá fẹ́ kó ṣẹlẹ̀ yóò sì máa ṣẹlẹ̀ nítorí agbára tó ní. Bẹ́ẹ̀ náà ni wá ṣe ìfìbáàtù mọ́lìkì rẹ̀, wípé òun náà ni ọba lórí gbogbo nǹkan. A jẹ́ pé ìjọba rẹ̀ ó gbé kó sọ pé ẹ ṣe báyìí, ẹ má ṣe báyìí. Ìlágbára rẹ̀ ó gbé kó mú ó gbé pé nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ ó sì máa ṣẹlẹ̀. Tẹ́ bá wo àwọn ọba ayé, ó níbi tágbára wọn mọ̀. Ẹlòmíì ń bẹ nínú ìlú, nínú àwọn tí wọ́n jẹ́ aráàlú tí wọ́n lè máa dọ ọba láàmú, bẹ́ẹ̀ ni ẹbẹ́ ẹ̀kọ́ tọ́ba náà sì máa sábà wọn. Ọ̀rọ̀ kí nígbà míì, gbogbo ìgbà tí èèyàn bá ní àgọ́ ọlá kọ́ ni èèyàn máa ń rí agbára tó ṣe déédéé rẹ̀ láti fi lò. Ẹni kò lè pẹ́ra rẹ̀ lọ́ba nísìn, kó tó pé mo jẹ́ ọba nílùú ọyẹ lọ́ba mú èèyàn iye báyìí wá nínú ìlú mi, ẹ̀ bá ń pa wọ́n. Irú àsìkò bá ń ti lọ sẹ́yìn, nítorí pé ọba ní lórí ààyè rẹ̀, ṣùgbọ́n kò ní agbára láti ṣàwọn nǹkan kọ̀ọ̀kan. Ó wọ́n nínú ọba tó lè gbàyàwó yàwó nísìn, wọ́n ti darí jọ o. Ó wọ́n nínú ọba tó lè gbalẹ̀ ńlẹ̀, court case ni wọ́n fi yanjú ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ọba subhanahu wa ta'ala, múlùkù Ọlọ́run ọba tọlọ́run ọba subhanahu wa ta'ala, ọba lórí gbogbo nǹkan ni. Màṣíà rẹ̀ qudratu nafidha, gbogbo tí bá ń fẹ́ agbára rẹ̀ gbé kókó máa ṣẹlẹ̀, yóò sì máa ṣẹlẹ̀ ní. Innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Tọ́lọ́n bá ti ń fẹ́ kí nǹkan máa ṣẹ, yóò máa ṣẹ ní. Tí Ibn Jarir at-Tabari alayhi rahmatullah, wọ́n ní fa innama huwa ma'niyyun bihi ashabu. Alam ta'lam yìí, tá a bá tu wípé amma alimta sóòmà ni, a jẹ́ pé ọ̀rọ̀ yẹn Ọlọ́run dojú ẹ̀kọ́ ànábì ni, àwọn sàábì lọ́lọ́run bá gbà lérò. Nítorí pé kí ló fà tó lọ́n fi dojú ẹ̀kọ́, òun náà ni ó jíṣẹ́ yẹn fún wa, òun náà ni Ọlọ́run bá rán sí, lọ́lọ́run bá rán sí wa. Ibn Jarir wá sọ pé walladhi yadullu ala anna dhalika kadhalik qawluhu jalla thana'uhu. Ó ní ìntẹ́ fi mọ̀ pé àwọn sàábì lọ́lọ́run ọba ló dojú ọ̀rọ̀ yìí kọ, ó ní ọ̀rọ̀ Ọlọ́run ọba tó tẹ̀lé pé wa ma lakum min dunillahi min waliyyin wala nasir. Ọlọ́bọ̀ sí wa ma laka wa ma lakum, kò sí fún yín ẹ̀yin mùsùlùmí lẹ́yìn Ọlọ́run ọba min waliyyin wala nasir, ẹ̀ ní wàlí, bákan náà ẹ̀ ní nasir, ẹ̀ ní ẹlòmíì tó lè sàmójútó yín, ẹ̀ ní ẹlòmíì tó lè gbọ́ ọ̀rọ̀ yín yẹ̀wò lẹ́yìn Ọlọ́run ọba, bákan náà kò dẹ̀ sí ẹni tó lè ràn yín lọ́wọ́. Náà fáìdà mi kó tó di pé a wò ní tafsir mi, gbọ́dọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó pé alam ta'lam anna Allaha lahu mulku samawati wal ard. Ọlọ́run ọba sọ pé ṣé bí ẹ ti mà, ṣé bí wà nábì ti mà. Ẹ jẹ́ ká pa ìtumọ̀ méjèèjì papọ̀ báwọn. Alam ta'lam anna Allaha ala kulli shay'in qadir, Alam ta'lam anna Allaha lahu mulku samawati wal ard. Tá bá fẹ́ tu pẹ̀lú ànábì, a ní ṣe bí wà ànábì, ebó yí ọ dájú, ebó mà dájú sáká ipe alágbára lórí gbogbo nǹkan lọ́lọ́run. Tó bá ní kẹ́ ẹ dojúkọ Baitul Maqdis lásìkò kan, tó ní kẹ́ ẹ dojúkọ Kaaba lásìkò míì, ebi wọ́n mọ̀ pé agbára rẹ̀ ó ṣe gbogbo nǹkan tán. Alam ta'lam anna Allaha lahu mulku samawati wal ard. Ìwọ ànábì, ebó dáwọ́ lójú, ebi wọ́n mọ̀ ipe Ọlọ́run ọba lọ bá ní sánmà, òun lọ bá lórí ilẹ̀, gbogbo tí ń jẹ́ ìran ìjọba lórí gbogbo nǹkan, wọ́n ní ọba bá lórí ohun gbogbo. Ebó mọ̀ pé gbogbo sánmà, Ọlọ́run ọba, ọba tó bá lórí gbogbo ẹ̀, ọba tó jẹ́ pé agbára rẹ̀ ó ká sánmà, ó kálẹ̀ ni, kò sí tó fẹ́ ń bẹ̀ tí ò ní jẹ́ ṣíṣe, kò sí tó fẹ́ ń bẹ̀ tí ò ní wá sí múṣẹ. Ebi yẹn yé wà nábì. Ìtumọ̀ kanu. Alam ta'lam anna Allaha ala kulli shay'in qadir. Ẹ̀yin sàábí, sẹ́ẹ̀mọ̀ ni tó pé àwọn sàábí wà nípò kó wọ́n ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́? Gbígbà tí wọ́n sọ pé ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ọba tó pa wá láṣẹ yìí, òun lọ́ba lórí sánmà àtilẹ̀? Ẹ mọ̀ pé Ọlọ́run ọba yẹn alágbára ni? Tẹ́ ẹ̀ bá mẹ́ lọ mà, ẹni tó lágbára láti ṣe bẹ́ẹ̀ náà ló ṣe bẹ́ẹ̀. Ibn Jarir alayhi rahmatullah, wọ́n tún wá mú fáídà kan wá lábẹ́ àyà yìí. Wọ́n ní gbóná ọlọ́ba tó pé lahu mulku samawati wal ard, tàbá fẹ́ tu á ní Ọlọ́run ọba títí ẹ̀ ní ìjọba sánmà àti ìjọba alẹ̀. Wọ́n ní kí ló fà tọ́lọ́run ọba sọ pé lahu milku samawati wal ard? Ọlọ́run ọba ò sọ pé òun lòun ní sánmà àtilẹ̀, milku, milkiya, ipe òun lòun ní sánmà àtilẹ̀, pé as-samawati wal ard, pé sánmà àtilẹ̀ o, ká sọ pé milkullah, dúkìá Ọlọ́run, ìtọ́lọ́run ní ọlọ́ọ̀bá ló ní. Ó ní fa innahu anna bidhalik mulku sultan, nítorí pé ọ̀rọ̀ agbára lọ́lọ́run kọ́kọ́ sọ síwájú. Ọlọ́ba ní ṣé wà ànẹ́bì, ebó yí ọ sáàsà béèrè wà mẹ́ ní ebi Ọlọ́run lágbára láti da ojú yín kọbi tó bá wù nígbà tó bá wù òun. Wadih. Alam ta'lam anna Allaha lahu mulku samawati wal ard. Ṣe bí wọ́n mọ̀, ṣáwọn òwà mẹ́ni wípé Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ọba ó ní ọba, òun lọ́ba, ìjọba sánmà àtilẹ̀ títọ́ Ọlọ́run ọba ni. Kí ló bá tọ́lọ́run ọba sọ pé in tó wà ní sánmà àtilẹ̀ tọ́lọ́run ni, tó wá ní ìjọba lórí sánmà àtilẹ̀ títọ́ Ọlọ́run ni? Ibn Jarir ní ẹ̀kọ́ wà ń bẹ. Kí lẹ̀kọ́ tó wà ń bẹ? Wọ́n ní fa innahu anna bidhalika mulku sultan wal mamlakati duna al milk. Wọ́n ní tọ́lọ́wọ́ bá gbà lérò pẹ̀lú ẹ̀ ó ní mulku as-sultan, ọba títí sultan wal mamlaka, ọba títí ìṣe ìjọba, pé bá a ṣe fẹ́, ìní àṣẹ, ìní agbára lórí nǹkan, dúnẹ̀lì mílkì, tí kìí ṣe pé àwa la ní nǹkan. Ẹ jẹ́ ká gbé, ẹ jẹ́ ká mú níbi tàwọn ẹ̀dá kó lè yé wa. Ok, milkiya ní pé kíyàn ní nǹkan, nǹkan mi wà téèyàn lè ní tágbára ẹ lè má ká, tọ́lọ́wọ́n bò rí bẹ́ẹ̀. Nísìn ẹni tó ní mọ́tò mẹ́sàlẹ̀, tí mọ́tò yẹn tó bá lose brake, kí ni ẹni tó ní mọ́tò lè ṣe? Ẹni tó ní mọ́tò náà ṣe, kò sí instruction kan tó lè fún ju pé kó rọ̀dà síbì kan lọ. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ kan. So milkiya wà fẹ́ nìyẹn, òun ló ní nǹkan yẹn, ṣùgbọ́n control ó lose lásìkò yẹn. Milkiya tọ́lọ́wọ́n ọba subhanahu wa ta'ala, ọlọ́ọ̀bá ti ṣe ìsbáàtù kúdra, ibi òun lágbára lórí gbogbo nǹkan. A jẹ́ pé agbára tọ́lọ́wọ́n bá fẹ́ fẹ́rin lẹ̀ ń bí, èyí tó bá a mú nínú síyákùjù òun náà ni mulku sultan wal mamlaka duna al milk. Wal arabu, wọ́n ni wal arabu idha aradat al khabara anil mamlakati allati hiya mamlakatu sultan qalat malaka Allahu al khalqa mulka, wa idha aradat al khabar Anil milki qalat malaka fulanun hadha shay. Wọ́n lábá gbà pé ìyàtọ̀ ń bẹ láàrin ká sọ pé lágbájá ló ní nǹkan báyìí àti pé àṣẹ agbára lágbájá ó ká nǹkan báyìí. Nítorí wọn bá fẹ́ ṣe ìfìbáàtù rẹ̀ ń bí orí pé tòótọ́ al-khalqu khalqihi aw khalquhu, gbogbo ń tà ń pè ní ẹ̀dá pátá ọlọ́ọ̀bá ló ní wọn. Ṣùgbọ́n nítorí wọn bá fẹ́ ṣe ìfìbáàtù rẹ̀ ń bí ìfìbáàtù kudra ni pé níní tèmi ní sánmà àtilẹ̀ o, agbára tèmi gbà o, agbára tèmi ká o, mo ní hóòdù lórí ẹ̀ o. Ìyẹn a máa nílé iṣẹ́ tó jẹ́ pé yóò kọjá agbára ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹbẹ́ kan ẹ jẹ́ fún alápèjúwe kan ká lè mọ nǹkan tó ń sọ. Ọlọ́ba ní yá ìbáàdì, ẹ̀yin ẹrú sí mi, law anna awwalakum wa akhirakum wa insakum wa jinnakum, kápẹ́ ẹni àkọ́kọ́ nù yín, ẹni ìgbẹ̀yìn, àlìjànú àtẹ̀yàn, kánú ala afjari qalbi rajulin minkum, tó bá yí pé gbogbo wọn wọ́n wá ya kòkí, wọ́n ya olùdẹ́ṣẹ̀, káwá sọ pé olùdẹ́ṣẹ̀ tí gbogbo wọn yà yẹn ó wá jẹ́ tiẹ̀ tó ya kòkí jùlọ nínú yín. Ẹ jẹ́ àgbà pé nínú ilé ayé, ní alamul ins, ní àgbáyé ọmọnìyàn, ẹ jẹ́ àgbà pé Fir'aun ló ya kòkí jùlọ. Olúwa ní gbogbo ilé ayé, gbogbo ẹ̀dá tó wà ń bẹ̀ lọ́mọnìyàn, wa insakum wa jinnakum, àtàlìjànú àtẹ̀yàn yín, kánú ala afjari qalbi rajulin wahidin minkum. Tẹ́ bá jẹ́ pé ẹ bá ya kòkí, ọkàn yín wá lé bí ti Fir'aun, kò sẹ́yọ ẹnìkan tọ́kàn rẹ̀ tí ò lè bí ti Fir'aun ní ẹ wá ṣe tọ́lọ́run, ẹ̀kọ́ tọ́lọ́run. Ma naqasa dhalika shay'a, ìyẹn ò dín nǹkan kan kù, min mulki, min mulki, agbára tèmi lè lò léyìn lórí, agbára pé èmi ni mo ní, mo lè ṣe bí mo ṣe fẹ́, bí gbogbo yín ṣe yàyàkúyà yẹn kò lè dín kankan kù nínú agbára mi. Hold mi lórí yín ó dúró wá náà, kò ní dín kankan kù nínú ntẹ́mi Ọlọ́run fi ń ṣọba fún yín. Ẹ jọ, ṣé ọba kan lè sọ pé gbogbo ẹ̀yin òjòyè tẹ́ ẹ̀ bá wá mọ́, èmi náà sì lọ́ba, gbogbo ẹ̀yin ìlú mòye tí gbogbo yín bá kú, èmi náà lọ́ba yín? Walillahi al-masalul a'la. Mo rò pé ajẹ́ tí mo fẹ́ fàyọ nísìn, ọba ó ní ń tágbára ọba ká ló fi jẹ́ pé inú al-Qur'an al-Karim, ẹ̀wùdó lọ́wọ́ tó pé limanil mulku al-yawm, limanil mulku al-yawm. Ànábì wa sallallahu alaihi wasallama, Ànábì ní tó bá di ọjọ́ bíi al-qiyama, ọlọ́mọ ẹ̀bẹ̀rẹ̀ pé ayna al-muluk, àwọn ọba dà? Gbogbo ọba pátá ó ní ntagbara wọn ká. Ọba kan ò lè sọ pé ẹ̀yin ẹ̀mẹ̀wà ẹ má sìn mí má, mo lè dára mi sìn. Ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ máa lọ, mo lè dára mi sọ. Ẹ̀yin ìlú mòye, gbogbo yín mi ò fẹ́ yín rí má. Tí ò bá ti sí ìlú kò sọba. Bẹ́ẹ̀ ni ẹbí ẹ̀kọ́. Ìjọba tọlọ́run ọba kò ní ìdí ìlú kó tó máa jọba. Ló sọ pé ṣé mo pé ìjọsìn pé gbogbo yín tẹ́ bá yí àyàkuyà bí Fìràún fàpèjúwe, tẹ́ ẹ ṣe nǹkan kan, because ẹ̀yin pẹ́lẹ̀ bá mi rọ̀jò. Ok, kí ṣé ẹ̀yin àwa là ń bá rọ̀jò, àwa là ń bá mórùn wá, ṣé àwa là ń jẹ́lẹ̀ oṣù, àwa là ń jẹ́lẹ̀ òmá? In that case, múlùkù lọ́lọ́ bá fẹ́ fi múlẹ̀ pé as-sultan, múlùkù sultan wal mamlaka, pé gbogbo yín abẹ́ ìkápá ní ìmílẹ̀ wa, kò sẹ́dá kankan tó rí bẹ́ẹ̀ nínú ẹ̀dọ̀ Ọlọ́run ọba. President nípa pé wọ́n lè sọ wípé gbogbo ẹ̀yin ọmọ ìlú, ẹ̀yin engineers, ẹ̀yin health workers, ẹ̀yin igbá, ẹ̀yin àwo, ẹ̀dásẹ́lẹ̀. Ìtọ́lọ́n fẹ́ ṣe ìsìbáàtù ẹ̀ ni pé Ọlọ́run ọba jẹ́ kó yí àwọn mùsùlùmí. Ẹ̀ríkà sọ pé Ibn Jarir at-Tabari ó ní gbólóhùn alam ta'lam anna Allaha lahu mulku samawati wal ard. Bal gbogbo àwọn onímọ̀ tafsir wọ́n ní àyà yìí so mọ́ àwọn àyà tá à ń bá bọ̀, ma nansakh min àyà aw nunsiha, ó so mọ́ ya ayyuhal ladhina amanu la taqulu ra'ina. Gbẹ̀jámù èyí tó súnmọ́ jù, Olúwa ní Èyíkéyìí nínú òfin, nínú ìdájọ́ táwọn Ọlọ́run bá sọ pé àparẹ́, ẹ má lò ó má. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run ọba ó ṣòfin pé gbogbo ẹni tọ́kọ rẹ̀ bá kú lóbìnrin kan máa gbélé opó fódìdí ọdún kan. Nígbà tó yá, Ọlọ́run ọba ó sọ pé ẹ má gbélé opó ọdún kan mọ́, ẹ má gbé oṣù 4 àtọjọ́ 10. Ayé Al-Qur'an náà ní méjèèjì, bẹ́ẹ̀ ni ẹbẹ́ kọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run bá ṣe é lófin ipe tí ọ̀tá bá jẹ́ 1,000, mùsùlùmí 100 kan ló máa dojúkọ wọn. Ó túmọ̀ sí pé ẹyọ ẹnìkan yóò máa ṣe déédéé èèyàn mélòó? Yóò máa ṣe déédéé èèyàn 10. Nígbà tó yá, Ọlọ́run bá ní, mo ti tún gbé yẹ̀wò fún yín kí ẹyọ ẹnìkan kó máa dojúkọ èèyàn méjì, kó máa dojúkọ àbí èèyàn méjì. Tó tẹ́ bá wo eléyìí, Ọlọ́run ọba yín tó wù ú àfihànilẹ̀, òun ló ní ẹ̀yin mùsùlùmí, ẹ máa dojúkọ Baitul Maqdis pẹ̀lú màsí rẹ̀ Lẹ́fí ń dojúkọ bẹ̀. Ìgbà tó yá, ó ní mi ò fẹ́ Baitul Maqdis mọ́, ẹ máa dojúkọ Kaaba. Ìyẹn làwọn Yahudi wá sọ pé inna Muhammadan yuhillu li ashabi ma sha'a wa yuharrimu alayhim ma sha'a. Nìkan dá àwọn sàábé rẹ̀, nìkan dá wọn síbáṣìbò ni. Ìgbà míì tó bá wù a ní kan ṣe nǹkan, ìgbà míì tó bá wù a ní kan má ṣe má. Ṣe mọ̀ pé argument yẹn, àwọn sàábé lè fẹ́ mọ̀ wò pé àbọ̀rọ̀ wà níbi táwọn Yahudi ń sọ. Ọlọ́run á pè wọ́n pé ẹ padà. Alam ta'lam anna Allaha ala kulli shay'in qadir. Nígbà ọjọ́ pé mi mo ní gbogbo sánmà àti ilẹ̀ àti gbogbo tó mẹ́bẹ̀, èmi Ọlọ́run mo ní, kí ni ò ní jẹ́ ń lè pàṣẹ tó wù mí o? Nígbà tí wọ́n gan bá lé ilé tí wọ́n náà sọ pé ebí mi mọ́ra ń jẹ́ lé in tó wù mí tí wọ́n fẹ́ jẹun. Ìwọ tó jẹ́ pé owó Ọlọ́run ló ń ná, ẹ̀mí tọ́lọ́run fún ọ, iná ẹ̀mí ò ń gbé kí ìwọ ń halẹ̀ mọ́yàwó bá wọn, bó wà ní Rabbul Alamin. Olúwa ní èmi mo lè sọ pé nǹkan báyìí ẹ ṣe, kí n tún ní ẹ má ṣe má, ọ̀nà báyìí ẹ tọ́, kí n tún ní kí ẹ má tọ́ má. Èyí tí Ọlọ́run ọba ní tó ń ṣàlàyé fún wọn bẹ́ẹ̀ nìyẹn. Wal ilmu indallah. Ní Ibn Jarir sọ pé alam ta'lam ya Muhammad, ó ní Ọlọ́run sí rẹ Muhammad, ṣó wà mọ̀ ní anna li mulka samawati wal ard, pé èmi Ọlọ́run ọba, èmi ni mo dìjọba sánmà àtilẹ̀, wa sultanahuma, agbára lórí sánmà àtilẹ̀ àti tó ń bẹ láàrin méjèèjì, ọwọ́ èmi Ọlọ́run ló wà, duna ghairi, ẹlòmí ò bá mi ṣe ààrẹ. Ahkumu, ibi wù mí púpọ̀, ó ní ahkumu fihima wà fima fihima ma asha'u. Èmi Ọlọ́run ọba ni mo máa ń dájọ́ lórí sánmà àtilẹ̀, wà fima fihima, àti tí ń bẹ́nu méjèèjì, ma asha'u, ní tó bá wù mí Ọlọ́run ni mo máa ń dá lẹ́jọ́. Wà amuru fihima wà fima fihima ma asha'u, mo wá máa ń pa láṣẹ lórí sánmà àtilẹ̀ àti tó ń bẹ nínú méjèèjì ní tó bá wù mí. Wa anha amma àṣà, ní tó bá wù mí máa kọ̀ fún yín pé ẹ má ṣe má. Tẹ́nìkan bá ní ebi ó ní a máa ṣe lọ lánàá ni, mo ní mi ò fẹ́ kẹ́ ẹ ṣe má. Èrò ẹ̀ nírú pé ìkúnlẹ̀ nísìnyí, ìkúnlẹ̀ láyé Ànábì wa Yusuf, nǹkan tó lẹ́tọ̀ọ́ ni, bẹ́ẹ̀ ni àìbẹ́ẹ̀kọ́ Al-Qur'ani sọ. Ṣùgbọ́n Ànábì wa sallallahu alaihi wasallam, Ànábì sọ fún wa pé Ọlọ́run ọba ò yọ̀ǹda má pé ká ṣe bẹ́ẹ̀ fúnra wa. Tẹ́nìkan bá ní ṣe wọn ò ṣe láyé Ànábì Yusuf? Ibn Jarir onígbóná ọlọ́ba tó kí alam ta'lam anna Allaha lahu mulku samawati wal ard, ibi Ọlọ́run ọba lọ bá lórí gbogbo tí ń jẹ́ sánmà àtilẹ̀ àti tí ń bẹ láàrin wọn. Ó ní nínú ẹ̀kọ́ tàkọ́ ń bẹ ni pé Ọlọ́run bá ń sọ pé ahkumu fihima wa fima fihima ma asha, máa dá tó wù mí lẹ́jọ́ ní sánmà àtilẹ̀ àti nínú àti lórí tí ń bẹ láàrin méjèèjì. Wa amuru fihima wa fima fihima ma asha, èyí tó bá dẹ̀ wù mí ni màá pa láṣẹ fún sánmà àtilẹ̀ àbí lórí sánmà àtilẹ̀ àti tí wọ́n kó sínú. Wa anha amma asha, èyí tó bá sì wù mí ni màá kọ̀. Wa ansakhu, ẹ̀tìrí tẹ́rí bó ṣe relate má àyà tàtíkò, wa ansakhu Wa ubaddilu wa ughayyiru min ahkami allati aqumu biha fi ibadi ma asha'u idha asha. Ó ní màá parẹ́, màá yí padà, màá pààrọ̀ nínú ìdájọ́ èmi Ọlọ́run ọba. Èyí tó bá wù mí ni màá parẹ́, èyí tó bá wù mí màá fi kalẹ̀. Wa uqirru min ma asha, tó bá wù mí ẹ máa ṣe lọ bá wọn. Wàá dé. Ó túnmọ̀ sí pé tẹ́nìkan bá béèrè pé kí ló bá tó jẹ́ pé àyà kan pàkan rẹ́nu Al-Qur'anul Karim, á ní Ọlọ́run ọba ni alam ta'lam anna Allaha lahu mulku samawati wal ard. Kí ni Ibn Jarir sọ? Ó ní Ọlọ́run kí ahkumu fihima wa fima fihima ma asha wa anha fihima wa fima fihima ma asha. In tó bá wù mí máa dá lẹ́jọ́, in tó bá wù mí máa sọ pé mo fẹ́ ṣe lórí rẹ̀, lórí sánmà àti gbogbo tó ń bẹ́nu ẹ̀. Lillahi mulku samawati wal ard. Ìjọba lórí sánmà àti ilẹ̀ Ọlọ́run ọba ni. Èyí tá ń sọ níbí òun ni pé al-mulku al-mutlaq ìlọ́lọ́run ọba ní lórí sánmà àti ilẹ̀, kìí ṣe mutlaku kí ni o, mutlaku al-mulk, al-mulku al-mutlaq. Ìjọba Ọlọ́run ọba al-mulku al-mutlaq ni ọba tó jẹ́ pé kò sí tí ò lè fẹ́rú dá lára. Ya subhanallah. Ọlọ́run dákun mọ́pàdé ọ̀rẹ́ dá o. Tí a bá wo àwọn nǹkan míì, ẹ̀rù Ọlọ́run ọba bá àyàn. Ẹ̀wọ̀n tó lọ́n sọ fánàbí Olúwa ní wala in shi'na lanadhhabanna billadhi awhayna ilayk. Olúwa ní táwọn Ọlọ́run ọba tá a bá fẹ́ bẹ́ẹ̀, gbogbo ń ta fún ọ níwà yìí tó fi jẹ́ èèyàn yìí, àwọn Ọlọ́run bó amòdògbò ẹ̀ lọ. Ọlọ́run má pàdé ọ̀rẹ́ dá o. Ọlọ́run dákun má pa ìdí ọ̀rẹ́ dá. Tẹ́ bá wo bó ṣe gbé, tẹ́ bá wo bó ṣe máa ń gbé ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀, ó yẹ kẹ́rù Ọlọ́run ọba bá yẹn. Ẹni tó bá wo Ọlọ́run ọba, tutil mulka man tasha wa tanzi'ul mulka wa tu'izzu man tasha. Kí ló fi parí ẹ̀? Biyadikal khayr. Kúdùrọ̀ náà tún ni. Ìwọ Ọlọ́run ọba, ẹ máa wo nǹkan o, ọba àtọlọ́run, ẹni tó bá wo Ọlọ́run, Ọlọ́run ọba yọ lóye. Kan ní ọba ìlú ni wọ́n ti celebrate kó ti wọlé, ó ti kẹ́ni kan láti ẹwọ tí ń ṣẹlẹ̀ nílùú Kánò nísìn. Kò sí ẹni tó lè jọba nísìn, ọba tún lẹ́nìkan, àwọn ọba kan tún wà tí wọ́n tó lè rọ ọba lóyè, torí pé ọba táwọn ní á ṣe ìsbáàtù mutlaqul mulki fún wọn pé wọ́n jọba lórí àwọn nǹkan tó Ọlọ́run bá kàn fi sí kápá wọn. Ṣùgbọ́n al-mulkul mutlaq, ìjọba tí ò ṣe yẹ̀ lọ́wọ́ wò, Ọlọ́run bá ló ní. Lábẹ́ pé kò ṣe yẹ̀ lọ́wọ́ wò yẹn, tó bá fún wa lófin kan lánàá tó tún wá yí padà lénìí, tí ó gbé àbí ò gbé? Ẹni tó bá nílà àkẹ́yẹ lọ́lọ́run fi ń sọ fún àwọn sàhábà bí alam ta'lam anna Allaha ala kulli shay'in qadir. Oní fatawilul aya, Ibn Jarir sọ pé ìtumọ̀ aya nìyẹn. Oní wa hadha al-khabar wa in kana min Allahi azza wa jalla khitaban li nabiyyihi ala wajhi al-khabar an azamatihi. Ó ní ìntọ́lọ̀ ọba fún wa nírò yìí, bó ti ẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ Ọlọ́run ọba sọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam láti máa fún Ànábì nírò nípa bó ń ṣe tóbi tó, fa innahu minhu. Ó ní ṣùgbọ́n gbólóhùn yìí látọ̀dọ̀ Ọlọ́run jalla thana'uhu takdhibun lil yahudi. Ọlọ́ọ̀bá fi ń dá ọ̀rọ̀ padà sáwọn Yahudi lẹ́nu pé òpùrọ́ ní ẹ̀ máa tẹ́ ń sọ lórí kíni? Alladhina ankaru naskha ahkami tawrat. Àwọn táwọn gbà yí pé ìdájọ́ tó wà ní Taurata nǹkan kò lè wá parẹ́ ní Al-Qur'an. Olúwa ní ẹ̀bára dáadáa yín sàn aláwòdé yìí àti Taurata àti Qur'an ta ló ní? Ọlọ́ba ló ní méjèèjì. Tọ́lọ́wọ́n bá bá wù kó pa nǹkan kan rẹ́ inú tó tẹ́ wà lórí ẹ̀, kò sẹ́ni tó lè yí Ọlọ́run ọba lọ́wọ́ rẹ̀ wò. La yus'alu amma yaf'al. Òní wajahadu nubuwwata Isa. Ọlọ́ba ń dọ́rọ̀ padà sí wọn lẹ́nu nígbà tí wọ́n ń jiyàn pé anábì wa Isa, Isa anábì Ọlọ́run. Bákan náà wa Muhammadin sallallahu alayhi ma àti Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam limaji'ihima Bima jaa bihi min indillah, nítorí pé àwọn kankan wá nínú ohun tánàbì mú wá, bitaghyiri ma ghayyara Allahu min ahkami tawrat, nítorí pé Ọlọ́run bá yí àwọn kankan padà nínú Tawrata. Fa akhbarahumullahu ta'ala, Ọlọ́run sọ fún wọn pé ẹ wá o, anna lahu, pé Ọlọ́run ọba títí ẹni mulka samawati wal ard wa sultanahuma, ìjọba lórí sánmà àtilẹ̀ Ọlọ́run ló ní o, ẹ má kọjá àyà ara yín o. Wa anna al-khalqa halu mamlakati wa ta'ati, gbogbo ẹrú pátá wọ́n ń bẹ lábẹ́ ìjọba Ọlọ́run, wọ́n ń bẹ lábẹ́ tẹ̀lé tọlọ́run ni. Alayhim lahu, alayhim as-sam'u lahu wa ta'a, alayhim lahu as-sam'u wa ta'a li amrihi wa nahyihi. In tó kẹ́yìn èèyàn ó ní pé tọ́lọ́run bá ti pàṣẹ, ẹ tẹ̀lé. Tó bá tún ti ní òun kọ̀ fún yín, ẹgbà kíkọ̀. Anábì sallallahu alaihi wasallam, anábì ní innamal mu'min kal-jamalil anif haythuma qila inqad. Anábì mùsùlùmí bí ìràkúnmí tó ti níjànú ní tí wọ́n fi ń fà. Gbogbo ibi tán bá wọ́ lọ, ó gbọ́dọ̀ gba wíwọ́. Gbogbo ibi tán bá fà á lọ, ó gbọ́dọ̀ gba fífà. Ó ní walahu wa anna lahu amrahum bima sha'a, ní tó bá wù Ọlọ́run ló lè pàṣẹ, wa nahyahum amma sha'a, ní tó bá wù ní ló lè kọ̀, wa iqrara ma sha'a wa naskha ma sha'a, ní tó bá wù nínú òfin rẹ̀ ó lè jẹ́ kó máa wà, ní tó bá wù ó lè parẹ́, wa insha'a ma sha'a min ahkamihi wa amrihi wa nahyihi, ní tó bá sì wù Ọlọ́run náà ló lè mú wá lọ́tún nínú ìdájọ́ rẹ̀, nínú àṣẹ rẹ̀, nínú kíkọ́ rẹ̀. Thumma qala lin-nabiyyi wal mu'minin, Ọlọ́run á sọ fún ànábì àtàwọn mùmìnì wípé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀ láti èmi Ọlọ́run ọba, Olúwa ní fala ansakh min akami wala hududi wa fara'idi, ìdájọ́ èmi Ọlọ́run ọba mi nípa nǹkan kan rẹ̀ ń bẹ̀ ọ́. Nǹkan tó jẹ́ ọ̀ranyàn àbí nǹkan tó jẹ́ àwọn nǹkan ìwọ̀tẹ́lẹ̀ mi ò ní parẹ́ o. Àyàfi kó jẹ́ pé kíni, àyàfi kó jẹ́ pé èyí tí mò ń ṣe ó wà lábẹ́ pé èmi Ọlọ́run bá ń lo ọba, mò ń lo ìjẹ́ olórí, mò ń lọ léyìn. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin ẹ má ṣe bíi tiwọn o, nítorí pé la nasira lakum indi, tí n bá fẹ́ fìyà jẹ yín, kò sẹ́ni tó lè ràn yín lọ́wọ́ o, kò dẹ̀ sẹ́ni tó ń mójútó àlámọ̀rí yín bí kì í bá ṣe èmi Ọlọ́run ọba. Wadih, eléyìí ni bí áyà yìí bó ṣe so mọ́ áyà àti ti ìjẹ́jọ́ tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó ṣe àfihàn ilẹ̀ fún wa wípé òun máa ń pa tó bá wù òun nínú ìdájọ́ òun rẹ̀. Tó ń bá ti wá parí yẹn bó ṣe wù òun nìyẹn. La mu'aqqiba li hukmihi, la yus'alu amma yaf'al. Bọ́lọ̀ ń ṣe sàn yẹn, kò sẹ́ni tó lè yí padà. Ìgbà tá a mọ̀ pé kò sẹ́ni tó lè yí padà, èyí tó túmọ̀ sí ó ní pé ibi tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ibi tó bá gbé e sí, kò sí tó kàn wá. Èyí tí ò bá ti kàn ní àìdá sí. Min husni islamil mar'i tarkuhu ma la ya'ni. Inú pé èèyàn Ìsìláàmù èèyàn dá ó yá yìí, ó ní kí èèyàn má dẹnu sí tí ò bá kàn yẹn. Ó kì í tán bá ní kí ló bá tọ́lọ́ ń pa kinní kan rẹ, kí ló kàn? Alam ta'lam anna Allaha lahu mulku samawati wal ard. Ṣé nísinsìnyí sánmà àti ilẹ̀ sí bàbá ńlá ẹnìkan ló ní? Àwọn ẹ̀dá bàbá ńlá ẹnìkan ló dá wa ní. Ọba tó dá wa yẹn, tó bá wù ú, ibi tó bá wù ú ni ó ní ká dojúkọ nígbà tó bá wù ú. Tó bá sọ pé ẹ má dojúkọ bẹ̀yẹn má báyìí ní kẹ́ ẹ tún máa lọ. Sọtẹ́ bá wọlé bí ìgbà tí Ọlọ́run bá ṣàlàyé hikma tó ń bẹ níbi naskhu fún wa, pé hikma tó ń bẹ ń bẹ awwalan, ó ní pé Ọlọ́run ọba ó ń lo ìjẹ́, ó ń lo ọlá rẹ̀ lẹ́yìn lórí. Ẹlòmíì gan tó náà lágbára nínú ẹ̀dá o, ń lọlá o. Ó lè tọ́ fún ọmọ iṣẹ́ kan pé ibi ni kò resume sí lẹ́nu, tó bá dáárọ̀ ọ̀la tó yẹ tó ti bá ń bẹ̀rẹ̀ nìkẹ́ ṣébí ló wà ní pé ibi lẹ́ni kí n dó sísà, ọ̀yà máa lọ challenge padà, yóò lọ àbí kò ní lọ? Tí wọ́n bá gbọ́yàn òye nípa ara rẹ̀, kí ló wá ní ọ́la níbi ká sọ pé Ọlọ́run ọba ó pa nǹkan tó wù rẹ̀ nínú ìdájọ́ rẹ̀? Kí ló kàn?
Ṣé wọ́n ló ní Ọlọ́run ni àbọ́lọ́run ló ní ọ́? Ṣágbára Ọlọ́run ló ká ọ ni àbí agbára tiẹ̀ ló kọ́ lọ́run? Tí wọ́n bá ti mọ̀ pé Ọlọ́run ọba lágbára rẹ̀ kọ́, òun ló ní ìdájọ́, òun ló ní ilé ayé, òun ló ní gbogbo nǹkan, kí ló bá tó mọ bá a lọ́kìtì pé lóògẹ́tẹ̀ bá wò ó, àwọn tí àwọn náà jẹ́ àwọn tí wọ́n jẹ́ àwọn aládàádálẹ̀ nínú àwa mùsùlùmí, oníranran àdánwò iná ẹni máa ń ṣe lọ́wọ́ tiwọn náà. Tẹ́ bá wọ́n bẹ nínú àwọn aládàádálẹ̀ àwa mùsùlùmí qadiman wa haditha, tí wọ́n gbà yí pé an-naskh, pé kí àyà kan kó pa kan rẹ́, wọ́n ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Oníranran àlàyé, oníranran ẹjọ́, àwáwí ni wọ́n wà máa wí. Nítorí ẹ̀fà náà ní pé àwọn rationalize nínú ọpọlọ wọn yìí tí fáírọ́ọ̀sì wà yí pé nǹkan yìí kò really add up. Ká ní Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó pàṣẹ kan lánàá, ó tún wá change ẹ̀ lẹ́nu. Ok, kò add up nínú ọpọlọ tiẹ̀ tó ti gbé dọ̀tí. Gbọ́n ọba tó ní wá, ó ní alam ta'lam anna Allaha lahu mulku samawati wal ard. Kí ló kàn yín bẹ́ẹ̀ tó mo fẹ́ change ẹ̀? Ẹlòmíín bẹ́ẹ̀ tó jẹ́ pé tó bá dàdájọ́ kan lórí ọmọ, lórí ìyàwó, kí gbogbo ayé máa sọ pé ìdájọ́ yóò make sense, yóò sì insist pé tó bá yẹ pé èmi mo bá kápẹ́ mi lọ kọ́ rẹ̀ o, ní tí kò ṣe ní. Ya subhanallah, ẹnìkan òun àti ìyàwó rẹ̀ ti ní problem kan rí. Ìyàwó, ká sọ pé fàpèjúwe nísìnyí, kí ìyàwó rò pé ọkọ ò tọ́jú òun dáadáa. Ìyàwó rò pé àdìsí Muawiya tí ìyàwó rẹ̀ lọ bá nàbí sallallahu alaihi wa sallam, àbí sorry, Abu Sufyan, tí ìyàwó rẹ̀ lọ bá nàbí pé ìrẹ́ ànábì sallallahu alaihi wa sallam, inna Abu Sufyan rajulun sahih. Abu Sufyan ní ẹnìkan tó jẹ́ pé masik, ẹgbẹ́ pé ó fúnwọ́ ni, kìí fún mi lówó tí ó tó ná. Ìyàwó ẹni ẹ̀ ó níbi tí wọ́n lọ, òun náà wá lórú nǹkan yẹn. Ká sọ pé ìyàwó wa lọ mú 10,000 lápò ọkọ ẹ̀. Ọkọ wa débi tó kówó sí kọ́ ni owó ti dín 10,000. Ìyàwó ní èmi mo mú, mo fi ṣe nǹkan báyìí báyìí. Ọ̀rọ̀ yẹn wá di fìtínà. Wọ́n wá kó dé ọ̀dọ̀ àgbàlagbà kan, àgbàlagbà àfáà ni o. Wọ́n wá kó dọ́dọ̀ àfáà. Àfáà wa ní ọ̀dà ẹ̀ àbú ẹ sọ̀rọ̀ lé ní sọ nǹkan ẹni kí 10,000 yẹn pé náà. Ó lóun ti náà, a ní mi ò ní sọ nǹkan kan, ẹni kí 10,000 yẹn pé until tẹ́lẹ̀ àwa sí pọ́ọ̀sì, ó ti ná owó ti bí wọn tó wá kó 10,000 jáde. Àfáà ìsọ àwa lè rojọba yẹn. Ẹ wo orú ìlú ìjọba, ṣèjọba kan àfọ́ ní sólùfò dẹ̀ wò pé ọbẹ̀ ta ká yanjú ọ̀rọ̀ yìí o. Tó mọ nìyẹn bá ń ṣe báwọn, ṣé ó wà bá làákẹ́ ìmú kẹ́nìkan mọ̀ wò pé òfin Ọlọ́run ọba, mo fẹ́ sọ pé ibi tí mo ní kẹ́ ẹ wà lánàá ní ẹ má wà ń bẹ̀ mọ́, ibi tí mo ní kẹ́ ẹ dúró sí ní ẹ má dúró síbẹ̀ mọ́. Kòlásán tó ń jẹ́ násìkò nìyẹn. Agbára Ọlọ́run ọba ó gbé kó ṣe bẹ́ẹ̀ pé ẹ máa dojúkọ Kàábà. The same problem táwọn Yahudi ní pé inna Muhammadan yuhillu li ashabihi ma sha'a wa yuharrimu alayhim ma sha'a. Muhammad tó bá dé ní yóò nìkan lọ bá kan, tó bá dọ̀la yóò tún nìkan lọ bá kan. Muhammad kọ́, Ọlọ́run ló ní kán máa lọ pé báyìí ní kẹ́ ẹ lọ lénìí, tó bá dọ̀la báyìí ní kẹ́ ẹ lọ. Ọlọ́run ọba ìjágbára rẹ̀, ẹ̀rí bá sọ pé múlùkù sultan ni pé èmi mo níyín, èyí tó bá wù mí ẹni mo lè fi yín dá lára, ìfẹ́ mi lẹ gbọ́dọ̀ ṣe tẹ́ bá fẹ́ sórí rẹ̀. Ìtọ́nà ọba ń ṣe ìsìbátù ẹnìyẹn, ó ní yamhu Allahu ma yasha'u wa yuthbitu. Èyí tó bá wù Ọlọ́run apá rẹ̀, èyí tó bá wù Ọlọ́run àní kó wà bẹ́ẹ̀. Wa indahu ummul kitab. So àwọn kan nínú àwọn mùsùlùmí, àwọn náà dìde, wọ́n ní kò sí tó ń jẹ́ anaskh. Mo rántí ní àwọn àyàmú wa ní jámíà nílọrin, èmi àti ọmọ ìyá mi dáadáa kan, a ní gbìyànjú kékeré kan tá à ń ṣe látara àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tá a ṣe.
Látara àwọn kan tó ń ṣẹlẹ̀ ní jámíà wa lọ́dún náà lọ, nínú àwọn kan tó ń ṣẹlẹ̀ ó ní pé àwọn tán wà ní department Islamic Studies, nínú ẹ̀kọ́ táwọn olùkọ́ ń kọ́ wọn ni pé kò sí tó jẹ́ nasakh nínú sharia bí hadhal mafhum, pẹ̀lú àgbọ́yé tá à ń sọ lọ́sàn yìí. Wọ́n ní kò sí tó jẹ́ an-nasakh ní UI ń bí. Àwọn tán gbà bẹ́ẹ̀ náà pọ̀, ó ní iye tí wọ́n jẹ́ tí wọ́n believe káwọn lọ conferences tí wọ́n ti lọ present pé naskhu bí hadhal mafhum, pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nínú al-Qur'an al-Karim. Gẹ́lẹ́ rí tí Umar radiyallahu anhu, ẹ̀rán tí asaru àdísì tá mẹ́nubà ní last week níwọ̀n bá náà ni tí Umar radiyallahu anhu tó dé Madina lẹ́yìn hajj, tó ṣe khutbah, tó pè àwọn mùsùlùmí jọ, kí ló sọ fún wa? Ó ní ayyuhan nas, inna Allaha ba'atha Muhammadin bil haqq wa anzala alayhi al-Qur'an. Ẹ̀yin èèyàn, Ọlọ́run bá gbé ànábì dìde pẹ̀lú òdodo ni o, ànábì as-Sadiq al-Masduq.
Kó tó lòdì sí Ọlọ́run.
Balẹ̀ tí wọ́n ń parọ́ rí gbogbo wa lámà. Ọba tó ní gan-an, ó jẹ́ ká mọ̀ pé olódodo ni ló jẹ́ kóun ló ránṣẹ́. Ó wá ní pé Ọlọ́run ọba gbé ànábì dìde pẹ̀lú òdodo, ó dẹ̀ sọ alukurani kalẹ̀ fún wa. Nínú tọ́lọ́run ọba sọ kalẹ̀ fún ànábì, ó náà ní ayatul rajm. Ó ní àyà pé àyà wà ní alukurani ipe ẹni tó bá ṣe zìnà kán lẹ́ ló kópa. Àyà alukurani kí ló gbé kóun ní alukurani? Bó ṣe wú Ọlọ́run pé tìláwà rẹ̀, ẹ mọ́ sí tìláwà rẹ̀ mọ́nú alukur'an, ṣùgbọ́n kí ìdájọ́ rẹ̀ ó máa wà. Inú tó wá sún wọn lọ wípé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, òun náà ni pé àwọn ẹni gbà wípé kò sí tó ń jẹ́ pa ńlẹ̀ èèyàn ló kò pa nínú òfin ṣẹ̀ríà. Àwọn tí wọ́n jẹ́ scholars Islamic studies, so to say, àwọn ní opinion yẹn pé kálẹ̀ èèyàn ló kópa laysa min shari'ati, laysa min ash-shari'ati al-muhammadiyya, kò sínú òfin Ànábì wa Muhammad. Wọ́n ní yes, àwọn tí ànábì lẹ́ ló kópa, ànábì lẹ́ wọ́n ló kópa based on òfin àwọn Yahudi ni. Tètè bá yẹ pé àwọn Yahudi kápòfin tí wọ́n ní ẹ, so be it, bó òfin tọ́lọ́hun kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n nínú tí ò sì fi sí tó jẹ́ bẹ́ẹ̀ ni pé ẹ rí pé àwọn ẹrú tí wọ́n bá ṣàṣemọ́ṣe, Ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala nìkan jẹ ìyà ọmọlábí. Wọ́n ní a sì mọ̀ pé rọ́júmù ní a lè wá ìdajì rọ́júmù nínú ṣùgbọ́n àtúnwà nìyẹn. Bọ́ ibi tí mò ń lọ gangan ó ní pé àwọn ṣàgbà yìí pé kò sí tó ń jẹ́ pé àyà kan wá tó ní ká lẹ́yìn ló kópa. In that case, irú bí tá a sọ̀rọ̀ lọ pé naskhu al-lafzi, pé gbólóhùn yẹn Ọlọ́run bá lè parẹ́, ṣùgbọ́n máa ibqa il hukm, ìdájọ́ rẹ̀ ló wà sẹ́kùn. Ok, a bèèrè pé ṣé agbára Ọlọ́run tó ń lọ lọ́run ó ń lọ bá tó kò tó ṣe bí àbí? Ọ̀rọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala kìí sọ̀rọ̀ ọba ayé, Rabbul alamin. Al-Imam Shafi'i rahimahullah ó ní usallim idh arada Allahu amra wa atruku ma yuridu lima urid. Ó ní tọ́lọ́run bá ti fẹ́ nǹkan, mo máa juwọ́ lẹ̀. Umar wá ń ṣe khutbah tí gbogbo àwọn sàábé wà ń bẹ̀, tí gbogbo àwọn mùsùlùmí wà ń bẹ̀, wà ní ayu annas, ẹ̀yin èèyàn, inna Allaha ba'atha Muhammadan bil haqq, ọlọ́ọ̀bá gbé Muhammad dìde lórí òdodo, wa anzala alayhi al-Qur'an, ọlọ́ọ̀bá dẹ̀ sọ al-Qur'an kalẹ̀ fún Ànábì wa sallallahu alayhi wa sallam. Ó ní fakana fima anzala alayhi, nínú tọ́lọ̀bá sọ kalẹ̀, aw unzila, nínú tọ́lọ̀bá sọ kalẹ̀, òun náà ni ayatul rajmi, ayatul rajmi. Nínú tọ́lọ̀bá sọ kalẹ̀ fánàbí, òun ni aya rajmi. Òní rajama, òní qara'naha, aya rajmi nínú al-Qur'an akáò, wa wa'aynaha, àgbọ́yé, wa hafidhnaha, kódà aha sórí o. Wa rajama Rasulullah sallallahu alaihi wasallam, anábì sì lẹ àwọn èèyàn lóko. Ó ń bẹ́nu Mùsùlùmí tó lẹ̀ ló kópa, Ma'iz mùsùlùmí ni. Arábìnrin tánà bí sọ pé laqad tabat tawbatan law qusimat bayna sab'ina min ahli al-Madina lawas'atuhum, aw laqad tabat tawbatan law tabaha sahibu maksin la ghufira lahu, kama qala. Obìnrin mùsùlùmí wà náà tánàbí ní kálẹ̀ ló kópa. Ebi máa ìzọ́ bá nàbí ni ó ní wà nábì sọ́sọ́lám, tọ̀hírní, tọ̀hírní, ìwà nábì sàfọ̀mọ́ mi fọ̀ mímá. Anábì ni wayhaka irji fastaghfirillah yaghfir lak. Alẹ́ báwo ìgbà sọ́hun kó wájú mi lọ wá foríjì Ọlọ́run ọba. Ìgbà tó fi múlẹ̀ lẹ́ẹ̀mẹrin fúnra rẹ̀ lànàbí sọ pé la'allaka qabbalta, tí kò ń sọ pé nǹkan kí sọmọbìnrin yìí lásán àbí ó kàn romance ẹ̀ lásán? Ó ní rárá, ìwà ànábì sallallahu alaihi wasallam. Ya subhanallah. Ó ní rárá, ìwà ànábì. Ànábì tún ní ẹ lọ́wọ́, ṣé kìí sí pé wọ́n rẹ̀ ń délé láàmú báyìí? Tó wá padà pé ìwọ ànábì tahirni, mo fẹ́ àfọ̀mọ́ ni. Ẹ̀rí procedure, ẹ̀rí process ni. Umar wá sọ pé rajama Rasulullah, ànábì lé àwọn èèyàn kan lóko, òfin Ọlọ́run ni o. Wa rajamna ba'dahu, ó ní àwa sàábé, àwa náà lẹ àwọn onízìnà tán ti márì kan tó sì zìnà, alẹ̀ wọn lóko lọ́kùnrin lóbìnrin wọn o. Ó ní fa akhsha in tala bin nasi zaman. Umar ní ó ń pa mi láyà, mo nífòyà wípé in tala bin nasi zaman, tọ́jọ́ bá gùn jù báyìí lọ, an yaqula qailun, kẹ́nìkan máa sọ lẹ́nu ẹ̀ pé ma najid ar-rajma fi kitabillah, pé ká léèyàn ló kópa kìí sófin Ọlọ́run, kìí sófin Islam. Umaru ní mo fi Ọlọ́run ọba, mo fi jẹ́rìí, ẹ̀yin yẹn tẹ́tí o, òfin Ọlọ́run ọba ni o. Wọ́n ní faridatun anzala Allah, farida anzala Allah. Ó ní ọ̀ràn èèyàn tó lọ bá sọ̀kalẹ̀ ni. Walawla an yaqula an-nas inna Umara zada fi kitabillah la athbattuha wa la katabtuha. Tí kìí bá ṣe pé àwọn èèyàn máa sọ pé ní tí gbogbo wa ti àgbé pé kò sínú Alukurani tẹ́lẹ̀, tóótọ́ à ń rántí rẹ̀ ṣùgbọ́n kò sínú Alukurani ma. Ó ní la athbattuha, ìbá lọ fi síbẹ̀ láàyè ibi tó wà, ọ̀gẹ́gẹ́ ibi tó wà mú mọ́ bẹ̀, ìbá lọ sọ pé kan establish ẹ̀ síbẹ̀ padà. Ṣùgbọ́n èèwọ̀ ní ìgbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ wo ìtọ́lọ́run bá fi ṣe àmì wo ńláńlá fún gbogbo ayé àtàwọn mùsùlùmí lápapọ̀, ipe nǹkankan nínú òfin rẹ̀, Olúwa ní ẹ yọkù bẹ́ẹ̀, ẹ dínkù bẹ́ẹ̀, kó má jẹ́ nínú táyé máa kà mọ́, ṣùgbọ́n lórí ahọ́n ànẹ́bí ká mọ̀ pé ànẹ́bí ṣe bẹ́ẹ̀. Àṣentọ́lọ́ ọba subhanahu wa ta'ala tó bẹ́ẹ̀ ṣe náà ni pé ta ni ó ṣoríire látara pé ó gbà síbi tọ́lọ́ ń gbé sí, ta ni ó dẹ̀ sọ kòkó. Usallimu idh arada Allahu amra fa atruku ma yuridu àbí lima uridu, aw fa atruku ma uridu lima yurid. Imam Shafi'i ó níbi tọ́lọ́n bá ti gbọ́rọ̀ ká, èmi máa juwọ́ lẹ́nu o, èmi ò wá fi tọ́lọ́ ń fẹ́ máa fi kalẹ̀ fún tèmi ń rò. Ibi tọ́lọ́ ń gbé sí yẹn, ibẹ̀ ni máa gbé sí. Kílẹ̀ kọ́ta fẹ́ kọ́ńbì. Ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala nínú àyà 107 yìí, ọlọ́ọ̀bá ń ṣàlàyé fún wa ìgbé ìjẹ́ Ọlọ́run òun, ìjẹ́ alágbára lórí gbogbo nǹkan, ìjẹ́ ọba lórí gbogbo ayé àti tí bẹ́ẹ̀, ó gbé pé kó ń sọ pé ẹ máa ṣe lọ, ẹ máa ṣe má, ẹ máa lọ, ẹ máa lọ má, ẹ dúó, ẹ má dúó má, ẹ tún máa lọ. Ìgbà tó máa nìyàn náà tó lágbára tí ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni àìbẹ́ẹ̀kọ́. Walillahi al-mathalul a'la. Bó wá ní Ọlọ́run ọba ní ó pa wá láṣẹ kan táàmù àìṣẹ̀ argue, ṣé ìyẹn wá ní àmọ́ àpè lágúmẹ́ntì? Ṣé ìyẹn láàmú ṣágúmẹ́ntì lé lórí? Abadan. Àwọn tó ń ṣágúmẹ́ntì lé lórí, àwọn náà làwọn tó jẹ́ pé wọ́n submit fún ìfẹ́ inú wọn, wọ́n lè submit fófin Ọlọ́run ọba. Ló fi jẹ́ pé Bó làwọn afáàyè sọ, wọ́n ní nihayatu iqdamil uquli iqalun. Kéèyàn máa ti ọpọlọ rẹ̀ síwájú tọ́lọ́run àtànábì sallallahu alaihi wasallam, yóò padà bára rẹ̀ nínú òde ni, yóò padà bára rẹ̀ nínú àdánwò ni. Almuhim, ọlọ́ba ń sọ fún wa nínú àyà 107 yìí wípé alam ta'lam anna Allaha ala kulli shay'in, alam ta'lam anna Allaha lahu mulku samawati wal ard. Ẹ̀yin mùsùlùmí, ẹ lọ́mà, Ọlọ́run ọba lọ́ba lórí sánmà, ọba lórí ilẹ̀ àti tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. In tó bá wù apá láṣẹ, in tó bá wù àpọ̀ fún yín. Kí lẹ̀kọ́ tá a mọ̀ ń bí? Ẹ̀kọ́ tá a mọ̀ ń bí òní pé kí gbogbo wa ká lọ mọ̀ pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala, in tó bá wù in ló lè dá lára o, in tó bá wù in ló lè ṣe pẹ̀lú àwẹ̀ ẹ̀dá rẹ̀ nínú òfin. Ló jẹ́ pé kò lẹ́tọ̀ọ́ fẹ́ni kankan. Ibi tọ́lọ́run bá gbé àlámọ̀rí sí ibẹ̀ ní ká jọ sí. Ẹ jẹ́ kí n mú àwọn àpèjúwe bíi méjì wá. Fàpèjúwe nísìnyí, àwọn àfáà máa ń ṣàlàyé fún wa pé gbogbo ẹ̀sìn pátá fún oríire ayé àtàlùkìyámọ̀ wa ló wà fún. Kéèyàn fi eléyìí sínú ọpọlọ ẹ̀, torí pé Ọlọ́run bá sọ wípé wa ma ja'ala alaykum fi ddini min haraj. Ọlọ́run ọba kò fi nǹkan nira, nǹkan dààmú kankan sínú ẹ̀sìn fún yín. Ma anzalna alayka al-Qur'ana litashqa. Olúwa ní wà nábì, Kùránì yìí o, Ọlọ́run bó sọ̀kalẹ̀ kó lè bá kàgbákò. Litashqa, al-Qur'ani ò sí fún pé kínú rẹ̀ ó lè bá bàjẹ́ o, kó lè bá sọ́rí ibú o. Ó túnmọ̀ sí pé tálùkùránì ò bá sí fàgbákò, tí ò bá sí fórí ibú, tó wà fún ní oríire àti rọrùn. Al-Qur'ani ò sí fún nira o. Anábì náà ní inna dina yusrun, inna dina yusrun. Anábì ní ẹ̀sìn yìí ẹ̀sìn tó rọrùn ni. Èyí tí wọ́n ní àfòrú ṣe ń bẹ̀, ó rọrùn. Èyí tí wọ́n ní àfalẹ́ ṣe ń bẹ̀, ó rọrùn. Bá ṣe ní akírun, ó rọrùn. Tó bá tún fẹ́ le ní bó tún ṣe rọrùn tóun, wó tún dẹ̀. Àwẹ̀ tí wọ́n ní àgbà ń bẹ̀, ó rọrùn. Àbí ó rọrùn bí wọ́n ṣe ní àgbà? Gbogbo tí wọ́n ní àṣẹ pátá ó rọrùn. Kéèyàn mọ ilé gẹ́gẹ́ principle. Ànábì ní innama bu'ith bil hanifiyyati as-samha. Ànábì ní Ọlọ́run bá gbé mi dìde pẹ̀lú alhanifiyya, ẹ̀sìn mọ́lọ́n lọ́kan, ẹ̀sìn pé gbogbo ohun tó bá ti jẹ́ pé tọlọ́run kéèyàn dojúkọ, in tó bá ti yàtọ̀ sí tọlọ́run kéèyàn kọ̀yìn sí, tó bá ti jẹ́ tẹ̀sùn. As-samha, ẹ̀sìn tó jẹ́ pé ó rọrùn, kò ní wàhálà nù, kò sí pákáleke ń bẹ̀. Kí ni mo wá fẹ́ lò? Eléyìí lòfin. Gbogbo tó ń dòfin Ọlọ́run pátá, gbogbo ẹ̀ pátá, maslaha, àǹfààní ayé àti alkiyama ló wà ń bẹ̀. Àfáà wa alimamu Sa'idi alayhi rahmatullah, inú kọ̀wáìdù usuli wọn, kí ni wọ́n sọ? Wọ́n ní ad-dinu mabniyun alal masalihi fi jalbiha wa daf'i lil qaba'ihi. Ad-din, gbogbo tó ń dòfin ẹ̀sìn, in tó gbẹ̀sìn Islam, mabniyun alal masalihi, àǹfààní ayé àtàlùkìyàmẹ́ ẹrú ló wà fún, fi jalbiha, bí ó sì tẹ̀ wá lọ́wọ́ ní ẹyọ kọ̀ọ̀kan àti lápapọ̀, bí ó ṣe jẹ́, bí àǹfààní ó sì jẹ́ tiwa lọ́kùnrin àti lóbìnrin wa, wàdáfàì lil qaba'ihi, wàdáfàì lil qaba'ihi, gbogbo tó jẹ́ nǹkan bàjẹ́, nǹkan tí ó dá, nǹkan bú, nǹkan rédèrèdè, ilẹ̀ sí wá gbádànù. Inna Allaha la ya'muru bil fahsha, nǹkan bàjẹ́ ẹ̀sìn nípasẹ̀. Ẹ jẹ́ kí wọ́n á mú àpèjúwe bíi mélòó wá. Ẹ wò fún àpèjúwe nísìn, obìnrin mùsùlùmí tó bá wò pé Islam sọ yí pé ọkùnrin ní ló lè kọ̀yàwó ẹ̀ lẹ̀, ẹ̀bẹ́ẹ̀kọ́? At-talaq biyadi ar-rajul, ẹ̀bẹ́ẹ̀kọ́? Talaq ọwọ́ ta ló wà? Ọwọ́ ọkùnrin ló wà. Ṣẹ̀rí khulu náà lábala kan, ọwọ́ ọkùnrin náà ló tún wà. Tábà wòrú environment wà nísìn, ẹlẹ́yà kan fẹ́ kún lé ọkọ rẹ̀, ó wá ní Àbú ẹ̀kọ́ mílẹ̀, Àbú ní mi ọkọ̀.
Àbúrò mi ò kọ́ lẹ́ o, èmi sì lọ́ọ̀bù ẹ. Ọwá dọ́dọ̀ àwọn àfáà pé Àbú, mo ní káàbù kọ́ mi lẹ̀, wọ́n láwọn ọkọ mi kò kọ́ náà nìyẹn. Méjì ni ìmọ̀ tó bá bèrè pé Àbú ẹ fún mi ní kọ́lọ̀, ẹ yọ̀ǹda fún mi, ìmọ̀ káàbù yọ̀ǹda, kọ́kọ́ rẹ̀ yọ̀ǹda, àbí kó lọ ṣẹ̀ríà court. Ṣẹ́mu pé ìkànnù ẹlẹ́mọ̀dá kò sí ṣẹ̀ríà court bí táwa ń gbé ẹ náà ṣèyàwó ọkọ rẹ lọ. Ìmọ̀ kọkùnrin ní environment tàwa tá ń lò yìí o, tó jẹ́ pé àti dé ibi tá ti gbàdájọ́ ó rọ díẹ̀ àbó le díẹ̀, kí ẹnìkan nísìn ó lè kọ̀yàwó ẹ̀ lẹ̀, fine. Obìnrin òun wá sọ pé ó ti sú mi, ọkọ ní pé ọ̀hún èyí tí yọ̀ǹda. Obìnrin mi wà jókòó pé ah, wàlẹ́ ẹ̀sìn Islam yìí ó kàn fún àwọn ọkùnrin láyé jẹ ni. Ṣẹ̀rí kí n mẹ́tì lọ sínú justification kankan. Ah, Ibn al-Qayyim, ah, àwọn èèyàn bẹ́ ọ. I'lamu al-Muwaqqi'in, Ibn al-Qayyim rahimahullah ta'ala. Ṣẹ̀rí tí yẹn bá fẹ́ pé I'lamu al-Muwaqqi'in ló kọ mi, ẹbí wípé ó kọ́ wọlé Yorùbá tún pè kí yẹn pè ní kìtàbù asrari sharia, kìtàbù asrari sharia, ìwé tó ń sọ nípa àṣírí sharia lọ́nà wo. Ibn Qayyim rahimahullah ta'ala nínú iṣẹ́ tó lágbára jù tó ṣe nínú I'lamul Muwaqqi'in tẹ́ẹ̀ ní rídìí rẹ̀ nínú tírà kan tó tó bá wọn, ẹjọ́ sọ pé fima a'lam, tọ́rẹ́ lómi ò ní tíra mélòó ló kà tí ń sọ̀rọ̀ báwọn. Fima a'lam, níbi tó jù mí tó tó ma ẹ̀fẹ̀ mẹ́rin tíra kan tó ń sọ nípa asraru sharia tó tó tíra I'lam al-Muwaqqi'in tí Ibn al-Qayyim rahimahullah. Ó wà láwọn tó wà lẹ́mìí mi láti máa ṣe àlàyé fáwọn obìnrin wa, kọ́lọ́n kó bá mi mú wọn dúró lórí pé àwọn ìdájọ́ mi tó máa ń dọpọlọ wọn láàmú pé báwo ni Islam ṣe gbé báwọn, tẹ́ bá mọ tó wà lábẹ́ rẹ̀ ẹ mọ̀ pé ya subhanallah, ó kọjá bẹ́ẹ̀ ṣe ń sọ, ó kọjá bẹ́ẹ̀ ṣe ń sọ. Nítorí pé obìnrin Ọlọ́run dá wọn pẹ̀lú átífà ni. Átífà ni pé obìnrin máa ń wà emotional, in tó dẹ̀ ní í ṣe pẹ̀lú ìdílé, in tó bùkátà tamahul, in tó bùkátà al-anat wal-aql, in tó bùkátà kíyàn analysis ẹni, kíyàn farabalẹ̀. Ṣe rí irú situation yẹn kìí ṣe tí obìnrin tó lè handle, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ fi mà ní tí lọ sínú tó wà níbi inú tẹ́ra ọ̀ ní tẹ́ fi mà ọ̀pọ̀lọpọ̀ wọn nínú rírí mi, tóbìnrin mẹ́wàá tó bá béèrè fún tọ́lá àbí kúlò lọ́dọ̀ ọkọ rẹ̀, wàláì mẹ́sàn-án padà wish láti padà. Ìmá ní kété tó bá ti ń jáde àbí lẹ́yìn ọkọ mi méjì mẹ́ta ń gbà mí. Ya subhanallah, ẹ wo obìnrin tó jẹ́ pé ó jáde kó ń lé ọkọ, lẹ́yìn ìgbà tó ti lọ́kọ kan méjì míì, ó tún fẹ́ padà sọ́dọ̀ ọkọ yẹn, torí pé in tó so mọ́ ó bùkátà ìfarabalẹ̀, ó bùkátà àròjinlẹ̀. Ẹlòmí lè ní ṣe bí àwọn ọkùnrin, ìbá ọkùnrin kan náà tẹ́ pé àwọn náà máa ń ṣe wèrèwèrè, àti máa ń ṣàlàyé fún wa pé ìyàtọ̀ ń bẹ láàrin akọ àtọkùnrin. Mi ò sọ̀rọ̀ àwọn tó rí wọn, mi ò sọ̀rọ̀ àwọn tó rí wọn ò pé, mi sọ̀rọ̀ àwọn tó ń farabalẹ̀. À ń sọ pé kọkùnrin jọkùnrin bí máànà kẹ́límà ni là ń sọ. Táfẹ́ ló ń bẹ̀ ni pé gbogbo àwọn nǹkan yìí tọ́lọ́mọba subhanahu wa ta'ala gbé kalẹ̀ lófin, gbogbo ẹ̀ pátá maslaha ni, masalih. Ad-dinu mabniyyun ala al-masalih fi jalbiha wa daf'i lil-qaba'ih. Ok, àwọn kan nínú àwọn tí wọ́n jẹ́ àwọn aládàádálẹ̀ tó gbópan tó tóbi Ìkan nínú wọn, ẹ mọ̀ tó sọ nípa àdájọ́ Ọlọ́run bá pé ẹni tó bá jalè kan gé lọ́wọ́. Àwọn á sọ pé ọwọ́ tó jẹ́ pé tó bá jalè á gé, kí la fẹ́ gé sí? Ọwọ́ tó jẹ́ pé ẹni tó bá gé, òbítíbitì owó ni ó san. Ẹni tó bá gé ẹni ẹlẹ́ni lọ́wọ́ lọ́nà àbòsí, òbítíbitì owó ni ó san. Bó wá ló jẹ́ pé irú ọwọ́ yẹn náà wọ́n tún wá máa gé, owó tí wọ́n wà fi gé owó tásọ́rẹ́ wá ní tó bá jalè. Ṣe gẹ́tì nǹkan tó ń sọ? Kí ló ń sọ yẹn? Ó ń try láti query efficacy òfin Ọlọ́run ọba. Sí efficacy náà lẹ́yìn olóyìnbó máa ń pè é pé ó pé ilé ò add up, but tó bá ronú dáadáa yóò mọ̀ pé ó add up. Lọ́gbẹ́ nínú ìsìn táwọn àáfàá fún, kí ni wọ́n sọ? Wọ́n ní amanatul islami aglaha. Ṣe rí bọ́lọ̀ ń ṣe sí òfin rẹ̀ ni pé téèyàn bá ti dúró sí ibi tọ́lọ́run bá ní kó dúró sí, tó bá ti dúró ti òfin Ọlọ́run ọba, yóò rí hàn náà, yóò ra pàlẹ́ wáádé. Ṣùgbọ́n téèyàn bá ti yẹ kúrò lójú ọ̀nà Ọlọ́run ọba, èyí ó dẹni yẹpẹrẹ immediately. Nísìnyí, the same ọwọ́, ẹ máa wọn kan tó jẹ́ pé ẹni tó bá ṣe, tó bá gé ní gé tàgbére, bá ní gé ti mistake gan, yóò san gbèsè ẹ̀. Gbèsè tó dẹ̀ tó gbèsè ni, gbèsè tó tó gbèsè oní kéèyàn gé ọwọ́ ní kéèyàn gé ọwọ́, kéèyàn gé ọwọ́ lọ́wọ́ nísìnyí, millions ni o, hundreds of millions ni ó san o. Ẹ lè bá ń check ẹ̀, millions ni ó san. So kẹ́nìkan tó wá gérú ọwọ́ ṣẹ́ ń gbọ́ mi, ọwọ́ yẹn náà wá lọ mú sí bóyá bí 120,000. Tán bá establish pé n tó gbé ó tó bẹ́ẹ̀, wọ́n á ní ká gé ọwọ́ yẹn, ká sọ pé kò hard up. Kí ló fẹ́ tó fi hard up? Ìgbà tọwọ́ yẹn jẹ́ ọwọ́ tó dúró síbi tọ́lọ̀ ní kó dúró sí, ó lápọ̀nlé. Ìgbà tó di pé lọ gbàgbére, kí ló ṣe? Ọwọ́ ẹyọ kan lẹ́gẹ̀ẹ́, ẹ sì save gbogbo dúkìá aráàlú. Bẹ́ẹ̀ ni ẹbẹ́ ẹ̀kọ́, ọwọ́ ẹyọ kan ilẹ̀ máa gé, ẹ save dúkìá gbogbo aráàlú. Bẹ́ẹ̀ ni ẹbẹ́ ẹ̀kọ́. Àwọn oníhìrọ́bà, àwọn tó jẹ́ pé àwọn ń dá àwọn èèyàn lọ́nà, tó ń gbowó, tó ń da dúkìá, tó ń jí nǹkan wọn, ìgbà míì tó ń gbẹ̀mí wọn, òfin Ọlọ́run ọba gẹ́gẹ́ báwọn àfáà ṣe ń kà á lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, ọlọ́ba subhanahu wa ta'ala sọ pé nìkan kan wọn á yọ kọtà lò kan pa wọn. Kí ni tí wọ́n pé kan pa wọn? Wọ́n bá pa àwọn èèyàn nísìnyí, ẹ fẹ́ abduct ẹnìkan, ó resist, wọ́n pa síbẹ̀. Irú àwọn ènìyàn náà á pa wọn. Ọ̀yọ́sọ́lẹ́bù, àbí àwọn ẹni yìí kan ṣe kí ni, kan kàn wọ́n mọ́, kan kàn wọ́n pa títí tẹ́mi ò fi jábọ́ lára wọn, káwọn èèyàn mọ̀ wọ́n. Àwọn yẹn táwọn náà bá tún ṣe degree ìkọjá àlàmì. Ṣé rí gbogbo àwọn nǹkan yẹn ní ìfẹ́ repeat ẹ̀. Bí ṣẹ̀rí a ṣe gbé kalẹ̀ yẹn, ẹyọ kan lé ní láti ṣe láti save ẹ̀mí gbogbo ara mi. Kò sẹ́ni tí ó rí pé àtúbọ̀tán tẹ́ bá wò nínú challenges tí ìlú wa nílé ní, ó ní pé kí justice kó mọ̀ wà delayed the extent pé yóò tiẹ̀ padà wà abandoned. Bóyá àwọn tán máa ń sọ òyìnbó, wọ́n ní justice delayed is justice ṣe denied náà máa ń sọ. Wọ́n ní justice delayed is justice denied, àbí? Ṣùgbọ́n bóyá wákìú Nàìjíríà gan ni justice delayed is justice forgotten or justice abandoned. Tẹ́bẹ̀ ò nísìn, ẹ wo ọkùnrin kan tó jẹ́ pé ọkùnrin oní ayakìlà, aya assassin yẹn, ya subhanallah, tó jẹ́ pé irú scale tó fi operate àfẹ́ ìgbọ́rú ẹ̀rí Nàìjíríà, àbí ká sọ yí pé láti gbà táwa ti gbọ́njú, torí pé àwọn bàbá wa, àwọn màmá wa, ọmọ àgbàlagbà lèmi o, wọn a máa sọ àwọn àtàn kan fún wa o. Ní tí ò ní jẹ́ dápọ̀ àwọn èèyàn yẹn ò ní pé àmọ́ bóyá ọmọ wọn náà ń bẹ tó náà ti jẹ́ mùsùlùmí, tó náà jó ń súnà, tí ọmọdé ẹ̀sìn wà fáà tó ṣe ń sọ ẹ mọ iye àwọn olè tí wọ́n máa ń dákọ ni.
Ẹ̀ẹ̀mọ iye tó tán máa ń sọ fún wa gbogbo tán, kí ni ó fò lè ṣe láyé tí mo wá, kí ni ó fò lè ṣe láyé tí mo wá, ayé tí mo wá, kàkà kí n jalè, kàkà kí n jalè máa kúkú sẹ́rú. Èmi ò mọ̀ ṣé gbogbo kí ní ẹ̀ náà sì kún léwe. Ya subhanallah, nǹkan ti bọ́ fún wa ń bí o ní orílẹ̀-èdè yìí, Ọlọ́run ní kó dá padà o. Ní tí mo fẹ́ ló ń bẹ̀ ni pé ebi gbogbo kí ni ẹ̀wọ̀n mọ̀ sún mọ́ àwọn àṣẹlẹ̀ kan tó ti lọ. Nísìn, ẹ̀yin tẹ́ ẹ jágbàlagbà mọ́ṣáláṣí, àwọn òbí wọn ò ṣàlàyé ọmọ tí wọ́n fẹ́ fi ẹ̀yìn rẹ̀ tàgbá tó ló ń fẹ́ báyàwó ìyá àwọn sọ̀rọ̀ tí wọ́n mú ìyàwó, kí ló ṣe fún ìyá? Ògèlè ti jẹ. Wọn ló ní kápẹ́gbà tó ń ti ń yẹran jẹ, kápẹ́gbà tó ń ti ń mú sóòtì, tó ń ti mú ẹ̀pà ládùúgbò, kápẹ́ ìyá àwọn náà kápẹ́ bá bá àwọn ni òun ò ní débi tó ń délé ni. Ní tá a fẹ́ lò ń bẹ̀ ni pé ẹ wo irú scale tẹ́ni yẹn tó fi ń operate. Fraud wà ń bẹ̀, assassination wà ń bẹ̀, ìran tá à ń pè ní fasad fil ard ilẹ̀ ní perpetrate, torí pé irú ẹni ò tètè wà executed. Afáì mọ́jẹ̀ká tara jẹ, motivation ni fáwọn ẹlòmíì. Bẹ́ẹ̀ ni ẹbí ẹ̀kọ́ motivation ni, motivation ó ní, motivation ni. Walan tajida li sunnati llahi tabdila. Èyí tó lọ ń gbé kalẹ̀ nílànà, wàláhì, tẹ́ bá lẹ́fẹ́ fi nǹkan míì, tẹ́ bá lẹ́fẹ́ fi jìrọ̀ ìyàlá bá ń bẹ̀. Ibi tí mo ti lọ ò ní pé tẹ́ bá worú àwọn òfin yẹn, ẹnìkan náà ni wọ́n fi ní ó serve gẹ́gẹ́ bí scapegoat àbí bí deterrent. Ẹni tó jẹ́ deterrent yẹn, ẹ nínú àwọn ẹlòmíì má ìkan nínú wọn náà, nínú àwọn mustashirikun, wọn náà sọ pé òfin Ọlọ́run bá tó ní ẹni tó bá pààyàn kan pa á. Dẹ̀ sọ pé Islam encourage pé káwọn èèyàn máa wà, pé survivor wo ló wà níbi ká máa pààyàn. Á wá sọ pé tẹ́nìkan tó bá pa ọmọlàkejì náà bá pa padà, wọ́n sì gbogbo ayé ni, torí pé tẹ́nìkan bá pààyàn tó bá get away pẹ̀lú ẹ̀, motivation ni, silent motivation, indirect motivation ni fẹ́lòmíì náà láti ṣòro ẹ̀. Tó gbé tó mọ̀ pé worst case, màá lo few years lẹ́wọ̀n, ṣùgbọ́n mo tó kọ́ mú tójú mi kúrò lára ẹ̀ náà. Ẹlòmíì ò worry. Ẹ̀gbọ́n tó máa sọ pé màá pẹ́ nìkan tó máa dà, èmi tó mìíràn máa dà ní pé lẹ́yìn pé ká lọ sáà mọ́ gbàgà, life imprisonment. Ó dẹ̀ kó tó bá padà yẹ ni kóde yóò grant òun ní mercy àbí clemency. Motivation làwọn nǹkan yìí. Bọ́ tó wáyé pé ní òfin Ọlọ́run báyẹ̀ lè ríru ẹ̀ lójú ẹsẹ̀, ẹni tó yẹ ká pa, wọ́n ti pa lẹ́yìn báyìí náà ni o, lẹ́yìn ìgbà tó bá ti fi ẹ̀rí ọ̀rọ̀ yẹn múlẹ̀. Recently, ìkan tó ṣẹlẹ̀ nílọrin nípa ọmọ kan tán kún, mo wá rí update tán sọ pé appeal court tún sọ pé kíní kan, ẹnìkan wá kọ sábẹ́ comment pé àwọn lọ́ọ̀yàwó gan ló ń lọ appeal fúnra àwọn èèyàn báyìí. Ya subhanallah, irú àwọn kan nínú òfin Ọlọ́run bá kò lè ṣẹlẹ̀. Walan tajida li sunnatillahi tabdila. Lórí òfin yẹn, ibi tán bá ti lò, ìfọ̀kànbalẹ̀ máa ń wà ń bẹ̀. Ibi tán bá ti lò, sanity máa ń wà ń bẹ̀. Kálukú behave rẹ̀. Nísìkí àwọn ọmọ tó bá kà lọ gbé 120,000 ẹnìkan unjustifiably, ọwọ́ òun ti lọ, yóò quantify pé ọwọ́ tóbi tó bá sì wà ń bẹ̀, òun gan lè pa 120 million. Sense wo ló wà ń bí rẹ̀? Òbí náà lè fi sọ fọ́mọ pé ṣó orí kinní kan. Ìkan nínú àwọn ọmọ wa kan tó lé, ó lé gan níjọ́ kan, mo ti ṣe wáàsí, ṣe wáàsí, ṣe wáàsí, mo wá pé mo wá browse, mo wá wá àwọn prisons tó tough jù ní Nàìjíríà àti bọ́n ṣe ń live àtàwọn African countries. Mo wá wá bíi márùn, mo wá download live ń bẹ̀, mo wá kọ́ ọmọ ẹ̀ wọlé, mo wá fi hàn pé wọ́n lágbájá, wo life ní prison. Bọ́n máa ń ṣe bú ẹkún nìyẹn. Mo rí pé irú dáwà yẹn ó nílapa nínú sẹ̀mí ọmọ yẹn. Lẹ́gbẹ̀ẹ́ àti ṣe wáàsí ṣe wáàsí kò yé mú ní wò tí yẹn bá wọ ẹ̀wọ̀n, nǹkan wà bẹ́ẹ̀ pé yá subhanallah. Nínú àwọn documentaries, ìkan wà níbẹ̀ tó jẹ́ pé gbogbo room tó jẹ́ pé room tí ò ju room táwa ń sùn yẹn lọ, èèyàn bíi 80 dẹ̀ wà ń bẹ̀. Ẹnìkan ò lè jókòó débi pé ẹnìkan sùn, kò sásọ lọ́rùn ẹnìkankan.
Ọlọ́run àbẹ̀ ọ́ ni ó. Ọlọ́run dákun, má pàdé ọ̀rẹ́ dá o. Yorùbá nú, Ọlọ́run dákun, má pàdé ọ̀rẹ́ dá o. Ọlọ́run àti wà lómìnira ara wa. Ọlọ́run má jà wọnú túbú, má jà wọnú ẹ̀wọ̀n o. Àti wà lálàáfíà. Ọlọ́run dákun, má jà ìsùn sí wa o. Ọlọ́run má jà dáràn o, má jẹ́ wọ́n dáràn sí alọ́run o. Ibi tí mo ti lọ ni pé òfin Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, in tó bá wù ní máa ń ṣe lófin. La yus'alu amma yaf'alu. Gbogbo òfin rẹ̀ sì ní àǹfààní ẹrú ló wà fún. Naskhu náà fáǹfààní wa ni. Tọ́lọ́n bá ní mo pè eléyìí rẹ̀, mo fi eléyìí lẹ̀, fáǹfààní wa ni. La sọ pé an-naskhu waqi'un shar'a wa ja'izun aqla. An-naskhu, báwọn afọ́nímọ̀ sí máa sọ ni ẹ, wọ́n ní an-naskhu pé òfin kan pàkan rẹ̀, àbí pé nǹkan kan ń bẹ tó ti wà ní òfin Ọlọ́run rí, tọ́lọ́run wá kó gbogbo ẹ̀ kó ńlẹ̀, àtòfin àti tìláwà. Àbí ká sọ pé nǹkan kan ń bẹ, à ń tìláwà rẹ̀ nínú òfin Ọlọ́run, ṣùgbọ́n ìdájọ́ rẹ̀ àlómá, Ọlọ́run bá yọ̀ǹda pé ká má lò má. Kullu dhalika, gbogbo ń tà sọ yìí ní gbogbo ọ̀nà táwọn afọ́ ní usul tán fi máa ń sọ, jazahumullahu khairan, á sọ pé waqi'un shar'a, waqi'un shar'a, nínú òfin Ọlọ́run ọba ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kìí ṣe kó lè ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ní, ó ti ṣẹlẹ̀. Wal Qur'anu shahidun ala dhalik was sunnatu tuthbitu dhalik. Kùránì jẹ́ kó yé wa kó ó ṣẹlẹ̀, súnà jẹ́ kó yé wa kó ṣẹlẹ̀. Ànábì náà máa sọ fáwọn sàábé pé ẹ ṣe báyìí, ó tún ní ẹ má ṣe bẹ́ẹ̀ má. Ànábì ní qad nahaytukum an ziyaratil qubur. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mo ní kẹ́ ẹ má lọ sàárè, kẹ́ lọ, mo ní kẹ́ ẹ má lọ bẹ sàárè wò, mo ní kẹ́ ẹ má lọ bẹ tẹ́. Kí ló sọ létà? Ó ní fazuruha, nísìnyí ẹ lọ́ máa bẹ̀ wò. Ó tún wọ́n sọ pé fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀ mo ní kẹ́ ẹ má ṣe, ṣùgbọ́n nísìnyí mo ní kẹ́ ẹ ṣe. Kí nìyẹn? Jabir radiyallahu anhu ó ní kana akhiral amrayn an rasulillahi sallallahu alayhi wa sallama tarkul wudu'i mimma massathu an-nar. Ó ní ọ̀rọ̀ tánàbí sọ gbẹ̀yìn, èyí tó kàn nínú àlámọ̀rí lọ́dọ̀ ànábì, òun ni wípé tẹ́ ẹ bá jẹun tí wọ́n ṣe lórí iná àbí tán gbé kaná, bóyá wọ́n sún ni àbí wọ́n bọ́ ni, ẹ fàlùwàlá lẹ̀ má ṣe. Kí ni ní tí yẹn sọ fún wa ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí yẹn bá jà sún, tó bá jẹ súyà, àfikọ́ sàlùwàlá. Ṣùgbọ́n Jábìrì sọ fún wa pé in tó gbẹ̀yìn lọ́dọ̀ ànẹ́bì oníkíní, ẹ má ẹ fàlùwàlá lẹ̀ láì ṣe. Àfẹ́n tó bá jẹ ẹran ràkúnmí o. Sẹ́yìn pọ́ ràkúnmí ò ṣe jẹ láìsí pé wọ́n bá bọ̀, àbá bá yan, àbá bá dì, ó ti kọjá lórí iná nù, wọ́n ti gbé lé náà, wọ́n ti gbé kaná, yálà wọ́n bọ̀ àbí wọ́n sún ni. Èyàn àdísì wá lórí ẹ̀, wọ́n bi ànábì pé àtàwádọ́hù min luhumil ibil, tí ń bá jẹ́ ràkúnmí sálù aláwà ń bẹ̀? Ànábì na'am, tawadọ́ min luhumil ibil. Ṣùgbọ́n tí èèyàn bá jẹ ẹran mi àbí ẹ̀jẹ̀ nǹkan mi, àsun ni o, barbecue ni o, kò ní ìdíkà sálù aláta bá jẹ tán, a kàn yọ ẹnu wa, a lọ kírun. Ó túmọ̀ sí pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ànábì ti pa àwọn èèyàn láṣẹ pé ẹ sàlù àlá. Bẹ́ẹ̀ ni ẹbẹ́ ẹ̀kọ́ àdísì wà fi sahih tánàbí sọ pé innamal ma'u minal ma', innamal ma'u minal ma'i. Ànábì ní gbogbo ẹni tó bá súnmọ́ ìyàwó ẹ̀, bí ó bá àṣẹrí kó pẹ́ lórí ẹ̀ tó, tí ò bá ti dámira, tómi èyí tí máa ń wá pẹ̀lú pé tó bá fẹ́ jáde àrómọ́lá àdínwí báwọn bá ṣe lè wí mọ́ modestly nìyẹn. Omi tó bá fẹ́ jáde lára, gbogbo oríkèéríkèé ara ni ó mọ̀ pé omi wọn jáde. Ṣe rí gbogbo ohun tí àgbàlagbà pẹ́ sọ, iná lọmọdé ó padà understand tó bá dọjọ́ iwájú, ṣùgbọ́n ẹjọ́ dọjọ́ iwájú kan tó understand ẹ̀. Bí mo ṣe ń sọ yìí nìsín, kò lè yá àwọn ọmọ wa kéékèèké tán wà ń kalẹ̀, ṣùgbọ́n tó bá dọjọ́ iwájú ó ní, ah, ẹran bàbá ẹ̀ ṣe tán sọ nínú mọ́sálásí jọ sínú bí èèyàn ti máa ń sọ ọmọdé nù. Ànábì innamal ma'u minal ma', Innamal ma'u minal ma'. Ẹ wo bí àdìsí Gẹ̀ẹ́sì wá alhassan. Arábìnrin ó súnmọ́ ìyàwó ẹ, ó wá dámẹ́ra, kí ló fẹ́ wẹ̀ sí? Ìgbà tó mi tó di túláàsì, ó ní ìgbà tí omi tí ń jọmọ́ bá jáde lára ọkùnrin. Alhasr wal-qasr. Innamal ma', kí ni omi àkọ́kọ́? Omi tá a fi máa ń wẹ̀. Minal ma', kí lómi ẹ̀kejì? Omi tó jáde lára ọkùnrin. Ṣùgbọ́n ìgbà tó yá, kí lànà bí sọ? Idha jalasa bayna shu'abi al-arba, ìyẹ́ ti gùjú. Idha massa al-khitanu al-khitan. Ok, riwaya mi gan tiẹ̀ wá, wa massa al-khitanu al-khitan. Ànábì ní kí ní ibi tọkùnrin tí di déndérí rẹ̀ tó bá fi wọnú àyè tóbìnrin, faqad wajaba al-ghusl. Ọkọ àtìyàwó tó láàsì, ìwẹ̀ ti dọ̀ràn yà o. Anzala, ọkùnrin omi dà lára rẹ̀, àbómi ò dá o. Ṣé kálámù só ti wọnú tàdá, ó ti wọnú go tàdá, ó ti dọ̀ràn yà wẹ̀. Ọ̀tọ̀ ni ìdájọ́ tẹ́lẹ̀. Ìdájọ́ ọ̀tà kọ́kọ́ nǹkan ó ní kí sọ pé ànábì pé ẹnìkan náà àwọn sàádé, ó wá jáde gìrìgìrì ńlé. Ànábì ní àjálìnà rọjò, ọkùnrin náà wà lórí ìyàwó ẹ̀, ṣùgbọ́n ó gbóhùn wa lójọ́ jáde, kò tí ì parí assignment tó fi jáde. Ẹ ò ní problem, innamal ma'u minal ma', tí wọ́n bá bọ̀ náà ó mọ̀ kí lọ náà ni. Ṣùgbọ́n ìgbà tó padà yá, ànábì sọ wípé idha massa al-khitan al-khitan faqad wajaba al-ghusl. Táàrọ̀ ọkùnrin àti obìnrin tó bá ti wọnú ara wọn, ọ̀ràn ìwẹ̀ ti dọ̀ràn yẹn o, yálà ọkùnrin dá o àbí ọ̀dà o. Ìdájọ́ yàtọ̀ àbí ó yàtọ̀? Ṣebí lọ́dọ̀ ànábì kan náà ló ti ń wá. Tí ó gbogbo àwọn ilé yìí ni làwọn àfáà sọ papọ̀ tán sọ pé an-naskhu waqi'un shar'a. Ibi tí mo ti lọ nìyẹn, waqi'un shar'a nínú ẹ̀sìn wa, nínú òfin Ọlọ́run tọ́lọ̀ ń fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Qur'anan wa sunnatan. Ṣẹjọ́ mo sì pé mo nínú òfin Ọlọ́run tọ́lọ̀ ń fi rán Ànábì wa Muhammad, Qur'anan wa sunnatan, òfin Ọlọ́run tọ́lọ̀ ń fi rán ànábì, yálà èyí tá a rí nínú Al-Qur'ani ni àbí èyí tá a rí nínú súnà ànábì, tó bá ti wá lófin, naskhu lè ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀, ó ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ ni, kẹsì pé ó lè ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, kò sọgbọ́n tẹ́ni aká lè dá sí. Wàjáìzùn àkìlà, wàjáìzùn àkìlà, ó dẹ̀ wọlé nínú làákàyè tí ó ṣe kí ni o, làákàyè tó lálàáfíà. Làákàyè tó bá tako naskhu, làákàyè tí ó ń ṣàn rẹ̀ ni, nítorí pé lọ́dọ̀ àwọn ẹ̀dá gan naskhu máa ń ṣẹlẹ̀, àbí nínú èrò wa a máa ń ṣe naskhu. Ya subhanallah, ẹlòmíì ilé rẹ̀ four bedroom flat ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá ní kéèsì bí àwọn ìyá méjèèjì yìí táwọn àánú four bedroom flat yìí, ìgbẹ́gbẹ́ wọn ti pọ̀ jù. Lọ́ba pé àwọn onípe bá pa àwọn builder àbáwọn architect pé ẹ wá bá mi redesign ilé yìí. Wọ́n wá redesign ẹ̀, wọ́n wá redesign pé ìyá kọ̀ọ̀kan kó máa ní sitting room kékeré àti rúùmù tiẹ̀, toilet and bath àti kitchen. Ó wá ṣe sọkọtì sọkọtì báwọn ilé four bedroom flat, ó wá di pé a room self contained bíi mẹ́ta, pé kálukú níta fi wulẹ̀ fi ń pàdé sitting room tí wàhálà fi ń ṣẹlẹ̀ o nígbà tá a bá fẹ́ kan pàdé mọ́. Kí ló ṣe sílé rẹ̀ yẹn? Nasco ni al-izala. Purpose tó ń lò fún tẹ́lẹ̀ lánàá, ó converted purpose ni. Ṣé nasco kò kí ń ṣẹlẹ̀? Ẹlòmíì ilé ló kọ́, tó bá padà yá yóò sọ di store. Kí ló ṣẹlẹ̀ o? Nasco approval ilé ló sì gbà lọ́wọ́ ìjọba. Yóò ní business ti grow, yóò wá sọ di school àbí kó sọ di warehouse. Hadha naskhun. Fa naskhu jaizun, madha? Jaizun aqla wa waqi'un shar'a. Ṣùgbọ́n kí ni hikma rẹ̀? Alhikmatul ula níbẹ̀ onípẹ́lọ́wọ́ sọ pé Alam ta'lam anna Allaha ala kulli shay'in qadir. Ṣé ẹ̀ẹ̀mẹ̀pọ̀ Ọlọ́run lágbára? Ọlọ́run fẹ́ fi ìjà lágbára rẹ̀ hàn. Bákan náà, alam ta'lam anna Allaha lahu mulku samawati wal ard. Ṣé kò dá yín lójú pé mulku samawati wal ard, pé Ọlọ́run ọba ń sọba ìjọba Ọlọ́run lórí ilẹ̀, lórí sánmà? Kò sẹ́ni tó lè sọ pé bóò ló ṣe ṣe, kò sẹ́ni tó lè sọ pé bóò ni ó ṣe ṣe. Ní tó mú ọkọ ìyàwó tí ń jẹ oúnjẹ Ọlọ́run, tí ń mumi Ọlọ́run, tí ń gbatẹ́gùn Ọlọ́run, tó ní bí mo ṣe fẹ́ nǹkan mi nù, táyé sì ní bá a fẹ́ bẹ́ẹ̀. Ọbẹ̀ tí bá lè jẹ ìyáálé ilé òkè ń ṣe, ẹ̀yin náà bọ́lọ̀ náà fẹ́ tiẹ̀ bẹ́ẹ̀. Walillahi al-masalul a'la. Báwo làwọn ṣe ń fẹ́ tàwọn ẹ̀dá bẹ́ẹ̀ tó wá di pé tó bá di tọ́lọ́run á ní kò appeal sí kíni, kò appeal sí làákàyè rẹ̀, òòró jinlẹ̀ ní. Àbí Ọlọ́run bá subhanahu wa ta'ala kó mọ̀ sáré lè wà kún ní mímọ̀, kó lè wà kún ní ìpayà rẹ̀. Allahumma zidna ilman wa imanan wa yaqinan wa thabata. Allahumma a'inna ala dhikrika wa shukrika wa husni ibadatik. Allahumma aqsim lana min khashyatik ma tahulu bihi baynana wa bayna ma'siyatik, wa min ta'atika ma tuballighuna bihi jannatak, wa min al-yaqin ma tuhawwin alayna masa'ib ad-dunya, wa matina bi asma'ina wa absarina wa quwwatina ma ahyaytana, waj'al al-waritha minna, waj'al sarana ala man zalamana, wansurna ala man عادانا, ولا تجعل مصيبتنا في ديننا, ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا, ولا تسلط علينا من لا يرحمنا. وصلى الله وسلم وبارك على نبينا محمد وآله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته.